Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára. Ògo, ògo, Jésù ló lágbára, ọba títí láé. Jésù ló lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Lórí ayé wa ó lágbára ọba títí láé. Agbára tó ju oṣó lọ. Agbára tó bá ṣẹ́ oṣó jẹ́ o. Agbára tó jó iṣẹ́ oṣó run. Agbára tó ju tàjẹ́ lọ. Agbára tó bá iṣẹ́ ọ̀tá jẹ́. Agbára tó jó iṣẹ́ ọ̀tá run. Agbára tó ju tèmèrè lọ. Agbára tó ń jẹ́ iṣẹ́ mèrè run. Agbára tó ju gbogbo agbára lọ. Jésù ló ní gbogbo agbára. Láyé lọ́run òun ni o. Agbára ló wọlé ikú o. Agbára ló wọlé àrùn. Agbára ló bá ṣẹ́ òkùnkùn jẹ́ o. Agbára ló sọ àwọn ìkà dasán o. Agbára rẹ̀ ló ń gbé wa ró o. Agbára rẹ̀ ló sọ̀rọ̀ wa dayọ̀. Agbára rẹ̀ ló ń tì wá lẹ́yìn. Agbára rẹ̀ ló bà gbogbo májẹ̀mú jẹ́ o. Gbogbo májẹ̀mú ègún ìran. Agbára rẹ̀ ló bà gbogbo májẹ̀mú jẹ́. Májẹ̀mú tó ta lò lórí ayé wa. Agbára rẹ̀ ló bà májẹ̀mú oṣó jẹ́ o. Èyí tí wọ́n fi ń ya ayé wa lẹ́nu. Agbára rẹ̀ ló bà iṣẹ́ àwọn wòlíì kà jẹ́. Ló bá tàwọn àfáà ìkà jẹ́ o. Agbára rẹ̀ ló run ṣàwọn ẹni ibi run. Oorun tèṣòro pátápátá o. Agbára rẹ̀ ló dá wa láre o. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wá o. Agbára rẹ̀ ló ṣe wá lógo. Nígbà tí wọ́n ló ti tán fún wa o. Agbára rẹ̀ ló yí ìtayé wa padà. Ó yí padà sí rere o. Agbára rẹ̀ ló sọ wá daṣẹ́gun o. Nínú ìrìnàjò wa gbogbo. Jésù ló lágbára o. Láyé àti lọ́run o. Kò tún sálágbára mìíràn mọ́ o. Láti mọ dára ṣẹ o. Agbára rẹ̀ ló ń pèsè fún wa o. Agbára rẹ̀ ló ń tọ́ wa sọ́nà. Agbára rẹ̀ ló ń dì wá mú. Tá a fi ṣàṣeyọrí ayọ̀. Jésù ló lágbára o.
Ni o. Agbára rẹ̀ ló sọ wá dolóríire o. Gbogbo ẹ̀gàn ayé wa. Agbára rẹ̀ ló sọ dògo fún wa o. Gbogbo yẹ̀yẹ́ ayé wa o. Agbára Jésù ló sọ dayẹyẹ o. Gbogbo ó ti parí ènìyàn. Agbára Jésù mọ̀ ní o. Ló sọ di òkú rẹpẹtẹ. Gbogbo kò sáàyè lókè mọ́. Agbára Jésù mọ̀ ní. Ló wáyé fún wa lókè o. Agbára Jésù yìí o. Ló sọ wá dọba lókè. Lókè nínú ògo. Agbára Jésù mọ̀ ní o. Ló mú wa sọ̀rọ̀ nínú ògo. Ló mú wa pàṣẹ nínú ògo. Òun ló lágbára o. Jésù mà ló lágbára o. Òun ló ní gbogbo agbára. Agbára rẹ̀ kò ṣe é wò lójú. Kò ṣe dojúkọ o. Fún gbogbo àwọn ẹni bí o. Ó sọ orúkọ rẹ̀ ó sá. Àjẹ́ gbórúkọ rẹ̀ ó wọlẹ̀. Èmèrè gbórúkọ rẹ̀ ó mú àná. Ọlọ́run ìwọ ló yẹ o. Jésù mà ló lágbára. Agbára rẹ̀ ló jókòó dìde. Òun ló tún jí ayé wa dìde o. Gbogbo tó ti dòkú láyé wa. Ní ohun rere gbogbo. Agbára Jésù ló gbé dìde. Gbogbo táyé ti jí lọ láyé wa o. Agbára Jésù ló dá padà. Agbára Jésù ló ṣàpípé o. Nínú ayé wa lójoojúmọ́. Ẹ bá mi gbórúkọ Jésù yìí ga. Agbára rẹ̀ ló ń dá wa láre o. Gbogbo ire wa tó wọlé fún wa padà. Agbára Jésù ló wà níbẹ̀. Gbogbo ẹ̀tọ́ wa táyé ti gbẹ́sẹ̀ lé o. Agbára Jésù ló gbà padà fún wa o. Agbára Jésù mọ̀ ní o. Ló sọ wá dà lábùkún fún. Gbogbo rere táyé a lè ṣe. Agbára Jésù ló mú wa ṣe o. Gbogbo ayé sọ wípé àní ọ̀nà lọ. Jésù fa agbára rẹ̀ mú wa ní ààyè. Àwa ń lọ, àwa ń bọ̀. Gbogbo òkè níwájú wa o. Tí ọ̀tá ti gbé kalẹ̀. Agbára Jésù ló sọ di pẹ̀tẹ́lẹ̀. Agbára Jésù mọ̀ ní.
Gbogbo òkè ńlá ńlá o, àtòkè kéékèèké o. Agbára Jésù ló sọ wọ́n di àtẹ̀pá o, ní àtẹlẹsẹ̀ wa o. A fi rọ́nà kọjá lọ o. Ẹ gbé bàbá ga o. Ẹ jẹ́ kó di mímọ̀ fún àgbáyé pé Jésù ló lágbára o. Kò tún sálágbára mọ́ o lẹ́yìn Jésù Olùgbàlà wa. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé Jésù nìkan ló lágbára láyé lọ́run o. Gbogbo agbára tí Jésù ní ṣe, wọn ò tún lè dá wa dúró mọ́ o. Láti tinú ògo bọ́nú ògo, kò tún sẹ́ni náà mọ́ o tó tún lè dè wá lọ́nà láti ṣoríire o. Kò tún sálágbára náà o láti dí wa lọ́wọ́ o, láti rógòlò. Ẹ jẹ́ kó di mímọ̀ fún wọn. Jésù lágbára tiwa o. Gbogbo ẹ̀tọ́ wa pátápátá o, láti bẹ̀rẹ̀ sí gbà padà o. Ọ̀rọ̀ wa ti já sọ́pẹ́ o. Ó ti já síre o. Àwa kò tún mọ̀ṣì mọ́ láyé wa o. Àní kò sí lọ́rọ̀ wa mọ́. Àyàbá kìí ṣe tiwa mọ́ o. Ìjákulẹ̀ kìí ṣe tiwa mọ́ o. Àìpàtó kìí ṣe tiwa mọ́. Àìlábà kìí ṣe tiwa mọ́ o. Àdúrà ẹ̀yìn kìí ṣe tiwa mọ́ o. Àràlẹ̀ mọ́lẹ̀ ní tiwa ẹ̀. Àkọlé mọ́lẹ̀ tiwa níṣẹ́ o. Ara mọ́tò tuntun lójoojúmọ́. Ó ti di tiwa láti sísìn lọ. Àti nọ́lá bọ́nú ọlá o. Àkórè owó rẹpẹtẹ. Ìkórè bùkún jaburata. Àìtó àníṣẹ́kù rere. Ó ti jẹ́ tiwa o. Torí pé Jésù ló lágbára o. Láyé lọ́run o. Agbára Jésù ló ń gbénú wa o. Agbára Jésù ló ṣe tiwa. Àwa kò ṣe dí lọ́wọ́ mọ́ o. A kò ṣe dá dúró mọ́ o. A kò ṣe ní lára mọ́ o. Gbogbo bí wọ́n ti gàn wá o. A kọjá lọ síbẹ̀ látòní lọ. A bẹ̀rẹ̀ sí ní gbà yìí o. Gbogbo ilẹ̀kùn ire gbogbo pátá o. Àtọ̀run ògo gbogbo pátá o. Ó ti ṣí fún wa o.
Nítorí Jésù ló ní gbogbo agbára láyé lọ́run o. Kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o, kò sí lọ́wọ́ èmèrè o, kò sí lọ́wọ́ adáhunṣe o, kò sí lọ́wọ́ oníṣègùn, kò sí lọ́wọ́ wòlíì kà, kò sí lọ́wọ́ aládùúrà o, kò sí lọ́wọ́ pásítọ̀ kà, kò sí lọ́wọ́ ìmáàmù ìkà o, kò sí lọ́wọ́ àfáà ìkà, kò sí lọ́wọ́ gbogbo ẹni bí. Gbogbo agbára lọ́wọ́ Jésù ló wà. Agbára láyé lọ́run, lọ́dọ̀ Jésù nìkan ló wà. Òun ló ṣàṣepayọ̀ láyé wa o. Òun kọ́rọ̀ wa kọjá sọpẹ́ o. Ó já sí ijó, ó já sẹ́rí rere, ọba títí láé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, ìwọ tó ní gbogbo agbára àti ògo, ìwọ ni mo gbé ògo, mo dá ògo àti ìyìn padà fún. Gba ọpẹ́ àti ìyìn fún agbára rẹ tó fi àjùlọ rẹ hàn ní ayé mi, láti ṣàṣepé ayọ̀ ní ayé mi, láti mọ ṣe mí lógo ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Nítorí pé gbogbo agbára láyé àti lọ́run tìrẹ ní ṣe. Nítorí pé ìwọ nìkan ṣoṣo ló lágbára láyé àti ní ọ̀run, lẹ́yìn rẹ kò tún sálágbára kankan mọ́. Fún gbogbo agbára wọ̀nyí, ayé àtọ̀run tí ó jẹ́ tìrẹ ni, tí wọ́n fi ṣàṣepé lórí ayé mi, èyí tí wọ́n fi sọ gbogbo agbára àwọn níbi ẹni búburú dasán lórí ayé mi, èyí tí wọ́n fi yí ìtàn ayé mi padà padà rere tí rere pápátá, mo sọ wípé o ṣé. Èyí tí wọ́n fi sọ mí di ẹni tó bẹ̀rẹ̀ sí lé bá, tó bẹ̀rẹ̀ sí kó jọ, tó bẹ̀rẹ̀ sí lé, tó fi ní àtọ́ àṣẹ́kù, èyí tó fi sọ mí di aláṣeyọrí ayọ̀, tó bẹ̀rẹ̀ sí lékè, tí ìrẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ mẹ́ta kan, gba ọpẹ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Ẹ̀yà mẹ́rin, bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ títí ilẹ̀ bí ọmọ yàn. Àní fún agbára láyé àti lọ́run tó wà ní ìkáwọ́ rẹ, Jésù Kristi, èyí tí wọ́n tún ti sọ̀kalẹ̀ láti mọ ṣe àṣepá rere nínú ayé mi, láti mọ tẹ̀síwájú, láti mọ mú káyé mi kó mọ fọ̀ nínú ògo, àti kó tún mọ gbilẹ̀ nínú ògo, èyí tó fi sọ mí jẹ́ ní kò tí ń dádúró, kò sí dúró, kò sí dápàṣẹ yìí, kò sí fàkó rẹ̀ ṣòfò mọ́. Ògo ní forúkọ rẹ títí èmi ọmọ gbórúkọ rẹ nínú orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jésù ló ní agbára àti ògo láyé àti ní ọ̀run. Lẹ́yìn rẹ̀, kò sí alágbára kankan mọ́. Agbára rẹ̀ tó bá sọ di òmìnira, ó di òmìnira pátápátá. Agbára rẹ̀ tó bá ṣe ológo, ó di ológo pátápátá. Ẹni tí ó dá dúró àbí tí ó sọ di ẹlẹ́wọ̀n padà kò sí. À ń kà nínú ìwé Job orí 42. A kà ẹsẹ̀ 10 dé 13 rẹ̀ tí bá ṣì gbé síra wọ̀nyí. Job orí 42, ẹsẹ̀ 10 dé 13. Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà.
Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà.
Nígbà tí ó sì gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀.
Nígbà tí ó sì gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀.
Olúwa sì bù sí ohun gbogbo tí Jóòbù ní.
Olúwa sì bù sí ohun gbogbo tí Jóòbù ní.
Rí ní ìlọ́po méjì, ní ìlọ́po méjì.
Ní ìlọ́po méjì.
Nígbà náà ni gbogbo àwọn arákùnrin rẹ̀.
Nígbà náà ni gbogbo àwọn arákùnrin.
Àti gbogbo àwọn arábìnrin rẹ̀.
Àti gbogbo àwọn arábìnrin rẹ̀.
Àti gbogbo àwọn tí ó ti ṣe ojúlùmọ̀ rẹ̀ rí.
Àti gbogbo àwọn tí wọ́n ti ṣe ojúlùmọ̀ rẹ̀ rí.
Wọ́n sì bá jẹun nínú ilé rẹ̀.
Wọ́n sì bá a jẹun ní ilé rẹ̀.
Wọ́n sì ṣe ìdárò rẹ̀.
Wọ́n sì ṣe ìdárò rẹ̀.
Wọ́n sì ṣìpẹ̀ fún un nítorí ibi.
Wọ́n sì ṣìpẹ̀ fún un nítorí
gbogbo tí Olúwa ti mú bá.
Gbogbo tí Olúwa ti mú bá.
Olúwa bùkún, olúkúlùkù ènìyàn pẹ̀lú sì bùn ún ní ike owó kọ̀ọ̀kan.
Olúkúlùkù wọn sì bùn ún ní owó kọ̀ọ̀kan.
Àti olúkúlùkù ní òrùka wúrà.
Àti olúkúlùkù ní òrùka wúrà.
Etí kọ̀ọ̀kan.
Tí kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù
Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú rẹ̀ lọ.
ju ìṣáájú rẹ̀ lọ. Ó sì ní 7,000 àgùntàn,
Ó sì ní 7,000 àgùntàn,
3,000 ìbákasẹ,
3,000 ìbákasẹ,
àti 1,000 àjàgà
àti 1,000 àjàgà akọ màlúù,
akọ màlúù, àti 1,000 abo kẹ́tẹ́kẹ́tẹ́.
Àti 1,000 abo kẹ́tẹ́kẹ́tẹ́.
Ó sì ní ọmọkùnrin méje
Ó sì ní ọmọkùnrin méje
àti ọmọbìnrin mẹ́ta.
Àti ọmọbìnrin mẹ́ta.
Ká ohun gbogbo tó dé bá ọ sí ayọ̀, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Gbogbo yòówù tó bá ń là kọjá, gbogbo yòówù kówù tó bá ṣẹlẹ̀ sí ọ, ohun yòówù kówù kí o lè dé bá ọ, ohun yòówù kó lè mọ jẹ́ ẹ̀dùn ọkàn rẹ, ohun yòówù kówù kó lè mọ jẹ́ ìbànújẹ́ ayé rẹ, ohun yòówù káwọn yẹn lè mọ fi gàn ọ́, ohun yòówù káwọn lè mọ fi ṣe yẹ̀yẹ́ rẹ, ká gbogbo ẹ̀ sí ayọ̀, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ. Níwọ̀n gbà tí ìwọ bá ti jẹ́ni tó ń rìn lójú ọ̀nà Ọlọ́run, tó fìgbà kan káàrí ọkàn láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, níwọ̀n gbà tí ìwọ bá ti jẹ́ olótìtọ́ sí gbogbo ènìyàn àti sí Ọlọ́run, níwọ̀n gbà tí ìwọ bá ti mú kí ìgbàgbọ́ rẹ kó mọ gbilẹ̀, kó mọ gbòòrò, kó mọ sanra sí nínú Ọlọ́run, níwọ̀n gbà tí ìwọ bá ti fi ra rẹ lọ́kàn balẹ̀ nínú Ọlọ́run, tó sì nínú dídùn láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo, gbọ́ mi, kò sí ohun kan tó kọ̀ kú ju wípé kí ni? Kó mọ ka gbogbo ẹ̀ sí ayọ̀. Ohun yòówù kó wù kó dé bá ọ, ohun yòówù kó wù kó lè mọ̀ là kọjá, nítorí pé kí ni? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òjò àti ìjì, ìtura ní dé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn tó sú bìrìmù bìrìmù ní alẹ́, ilẹ̀ ní padà bọ̀ wá mọ́ tí gbogbo sì mọ́lẹ̀ kedere. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà nípa dídáko, ríroko, fífúrúgbìn, ìkórè ní padà tẹ̀lé. So fún ìdí èyí, o ní láti mọ yọ̀ nínú gbogbo ohun tó lè máa dé bọ̀, níbikíbi yòówù kó tó bá wà, ní àkókò yòówù kó lè ṣẹlẹ̀. Máa wo bó lè kàn yín ṣe lágbára tó àti bó ṣe nípọn tó. Èyí tí tó fi mú wa wọnú ìrìn àjò ìgbé ayé Jóòbù lọ. Àti gbọ́ lánàá kí ni àwọn nǹkan tí Sátánì fẹ́ Jóòbù dá lára. Gbogbo nǹkan tó ní, ó kọ́kọ́ jẹ gbogbo ẹ̀ run. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin méje àti àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́ta ló lẹ́ẹ̀kan náà ló fi ló wọlé lé gbogbo wọn lórí, tí gbogbo wọn sì kú lẹ́ẹ̀kan náà. Yẹn pé kò sí lẹ́yọ kọ̀ọ̀kan, ní ìjọ́ kan ṣoṣo, ní àkókò kan náà, ní wákàtí kan náà ló run gbogbo tí Jóòbù ní láì kù ẹyọ kan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Jóòbù ò fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Jóòbù sì tún gbé Ọlọ́run ga. Jóòbù sì tún dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Jóòbù sì tún rẹra rẹ̀ sílẹ̀. Jóòbù wá tún wá rí ara rẹ̀ pé ṣé èsì pé òun lòun ṣe kí ni lòun ṣẹ̀ tó ń ṣe gbogbo níwájú Ọlọ́run. Dípò pé kó máa sunkún, kó máa ṣàròyé níwájú Ọlọ́run. Ṣùgbọ́n kí ni Jóòbù ṣe? Ó ń gbàdúrà sí Ọlọ́run, ó yin Ọlọ́run lógo, ó ń jíròrò pẹ̀lú Ọlọ́run, yẹn pé nínú ọ̀rọ̀ rẹ̀. Kò jẹ́ kí gbogbo wọ̀nyí tó ṣẹlẹ̀ sí wọn náà wà dúró kan tá a kà sílẹ̀ ipò de Jóòbù dé pé Jóòbù ò ní kankan mọ́ pàápàá lábẹ́ bó ti wù kó kéré tó lẹ́yìn aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀. Ṣùgbọ́n Jóòbù ṣe kí ni? Kò bójú wẹ̀yìn, ó dojú ti Sátánì. So èmi àti ẹ náà, a lè dojú ti Sátánì nípa yíyọ̀ nínú gbogbo tí ó bá dé bá wa. A lè dojú ti àwọn ìkà ènìyàn nípa yíyọ̀ nínú gbogbo tó bá dé bá wa, láti máa fi ọpẹ́ àtògo fún Ọlọ́run, láti máa gbàdúrà sọ láti Násárẹ́tì, láti ẹ̀kọ́ mọ́ di mímọ̀ fún Sátánì wípé ó ti mófo, ó ti mọ́, ó ti dá agbára rẹ̀, ìmọ̀ rẹ̀, ètè rẹ̀ ti di asán lórí ayé wa. Ìyẹn pé láyé àti láyé kò lè ní pàtàkì, bẹ́ẹ̀ ni kò sì lè ní ìyìn kankan lórí ayé mi, bẹ́ẹ̀ ni lórí ayé tiẹ̀ náà. Ọgbọ́n ìjọkọ̀ yé Sátánì bá ń pé Ọlọ́run nìkan ṣoṣo ló ní ògo àti ìyìn lórí ayé mi, lórí gbogbo tí ṣe tèmi pẹ̀lú. So gbogbo agbára láyé àti ní ọ̀run tí Ọlọ́run ni. Asán ni gbogbo ìlàkàkà Sátánì àtijọba àti ìgbìmọ̀ àtàwọn ènìyàn níbi lórí ayé rẹ̀. Ó ní pé tó bá ti ṣe lè, kò sí àní-àní tàbí ṣùgbọ́n nígbà tí àkókò yẹn bá tó, tí ìṣẹ́jú yẹn bá pé, tí sẹ́kọ̀ndì yẹn bá pé, gbogbo nǹkan yẹn yóò padà bọ̀ sípò gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nínú ayé Jóòbù. Gbọ́ ohun tá a kọ nípa Jóòbù. A kọ wípé Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà nígbà tí ó ti gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Olúwa sì bù sí ohun gbogbo tí Jóòbù ní rí ní ìlọ́po méje, ní ìlọ́po méjì. Olúwa bùkún gbogbo tí Jóòbù ní rí Yẹ pé àwọn kan tó ti ní rí, Olúwa bùkún ní ìlọ́po méjì lẹ́yìn ìgbà tó ti gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Kí ni àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ṣe ní gbogbo nǹkan wọ̀nyí tó fi gbàdúrà fún wọn? Àwọn ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti orí ìyàwó rẹ̀ tó sọ pé sọ wo bú Ọlọ́run kò kú, ó sàn ju gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí sí ọ. Bó ní ìwọ nìkan ṣoṣo ní ìjọ kan, ní wákàtí kan náà, ní àkókò kan náà, ní ìṣẹ́jú kan náà, gbogbo nǹkan ti rún tánlẹ̀ kan náà. À ìwọ odidi onílé ọlọ́nà jẹ́ pé ojú gbogbo èèyàn lọ lórílẹ̀‐èdè, àwọn ààrẹ orílẹ̀-èdè gan wọ́n fẹ́ lè mọ wá yáwó lọ́wọ́ rẹ̀, wọ́n fẹ́ lè mọ tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, àbí kí sọ pé wọ́n tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀. Ó wá di wípé lẹ́ẹ̀kan náà gbogbo ẹ̀ wá run. Kò sí tó ti dájú wípé kí ni kí Jóòbù kó bú Ọlọ́run kó sì kú lọ. Ṣùgbọ́n Jóòbù dá ìyàwó rẹ̀ lóhùn wípé kí ni kò sẹ́ni tí ń gbáre títí kọ́mọ gbàbí ní ọjọ́ kan. Ètò túmọ̀ sí wípé ó jẹ́ kó di mímọ̀ fún ìyàwó rẹ̀ wípé yíyin Ọlọ́run lòun ọmọ yin Ọlọ́run nígbà gbogbo, ohun yòówù kó wù kí ó dé bóun. Èyí tó mú kí Sátánì kó tún bínú sí i, káró tún kan Sátánì, ó tún padà lọ bọ́ Ọlọ́run láti rí wípé kí ni òun ti gbá gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Jóòbù. Jóòbù sì tún ń ṣe kéde, ó sì tún yìn. Ọlọ́run sọ fún Jóòbù pé, ó sọ fún Sátánì pé sọ wípé mo sọ fún ọ pé Jóòbù ẹsẹ̀ ni tí ó ń dalẹ̀, ṣùgbọ́n olóòótọ́ àti olódodo ni. Sátánì sọ wípé kí ni nítorí pé ó wà lálàáfíà ni. Ọlọ́run sọ pé ókè, lọ bá lọ fi dára tó bá wù, ẹ̀mí rẹ̀ nìkan ṣoṣo ní fi lọ lọ́wọ́. Sátánì tún lọ bá Jóòbù, ó tún fàṣàn ṣe Jóòbù, ó mú kí àsàn ṣe Jóòbù. Kì í ṣe pé Jóòbù sàsàn, ó mú kí àsàn kó ṣe Jóòbù débi wípé gbogbo ara rẹ̀ láti irun rẹ̀ dájú lẹ́sẹ̀ lẹ́ẹ̀kan náà ó sì di ẹni tí owó wà ní gbogbo ara rẹ̀, owó bò mọ́lẹ̀ láì kù síbi kankan tó pé Jóòbù ò lè ṣe kankan. Ṣùgbọ́n nínú rẹ̀ Jóòbù sọ wípé kí ni ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ní gbogbo ògo láyé àti ní ọ̀run. Àwọn ọ̀rẹ́ rẹ̀ dé, àwọn ọ̀rẹ́ rẹ̀ tó gbàdúrà fún wọn wá bá dárò lẹ́yìn ọjọ́ 7 àbí ọjọ́ mélòó kan, wọ́n tún kó lọ́dọ̀ rẹ̀. Nígbà tí a mú padà sọ fún Jóòbù wípé kí ní àǹfààní Ọlọ́run tó ń ké pe tó ń sìn tí ò lè gbà ọ́, so bú Ọlọ́run kó sàn, kó gbádùn, kó wà lálàáfíà, ó sàn ju wípé kí ni kọ́mọ jẹ ẹrù kó kú, ó sàn ju kọ́mọ jẹ ẹrù ra yìí lọ. Jóòbù sọ pé kò sí tọ́jọ́, Ọlọ́run yìí dára, gbogbo agbára láyé àti lọ́run ìkáwọ́ rẹ̀ ló wà. So ó lágbára lórí gbogbo, pẹ̀lú ayọ̀, pẹ̀lú dúdú, pẹ̀lú adúrò ìrora tí ń jẹ. Ẹ wo ẹni tí ń ṣàìsàn tí gbogbo owó pò lórí láti orí láti dídà tẹ́lẹ̀ṣẹ̀, ẹ wo bí ìrora yẹn ó ṣe pọ̀ tó, bí àrùn ṣe máa ní tó, ṣùgbọ́n pẹ̀lú ayọ̀ àti dúdú, ó ń dá àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́rùn wípé kí ni gbogbo agbára láyé àti lọ́run àti gbogbo ògo tí Ọlọ́run ní ṣe, kò sí ewu kankan, kò sì sí ohunkóhun kan tó lè mú òun padà sẹ́yìn kú lójú ọ̀nà tí sọ Ọlọ́run. Fún ìdí èyí, òun ó sì tún mọ yin Ọlọ́run síbẹ̀. Èmi àti ẹ náà jẹ́ ká tẹ̀síwájú. A lè wípé láti mọ yin Ọlọ́run, láti mọ gbénu ìfẹ́, láti mọ gba Ọlọ́run gbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Èyí ló mú kí Ọlọ́run kan sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé kí ni ọ̀yá, ẹ mú àwọn màlúù àti àwọn ohun ọrẹ láti lọ fi rúbọ níwájú Jóòbù, kí Jóòbù kò lè súre fún yín, kó lè gbàdúrà fún yín. Ìlọ́fà tẹ́ fi sọ wípé lẹ́yìn ìgbà tí Jóòbù gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tán, ní pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti kẹ́gàn rẹ̀, tí wọ́n ti yọ̀ ọ́, tí wọ́n ti sọ fún mi pé kó sọ̀rọ̀ òdì sí Ọlọ́run dípò ọ̀rọ̀ rere, dípò ọ̀rọ̀ tùnú fún un. Ìwọ náà lónìí, ṣé kìí ṣe pé àwọn èèyàn kan wà tí wọ́n kóra jọ, tí wọ́n ṣe yẹ́yẹ́, tí wọ́n kẹ́gàn rẹ̀, tí wọ́n yọ̀, tí wọ́n sùn, tí wọ́n ṣe rìgísí sí ọ, tí wọ́n wá, tí wọ́n sọ wípé ó ti tán fún un, tí wọ́n sọ onírúurú ọ̀rọ̀ tó nítorí àwọn ìlàkọjá tó lọ kọjá, nítorí àrùn ọmọ bí, nítorí iṣẹ́ rẹ̀ tí ó kù díẹ̀ ká tí ó tù lórí ọwọ́ kan, àbí torí pé àìríṣẹ́ ṣe, àbí torí pé àlọ́ àgbàláya, àbí nítorí wípé kò rí ò ní tẹ̀síwájú lóhunkóhun kan. Gbọ́ mi, má wo títí wọn láti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, má wo gbogbo títí ìmọ̀ràn wọn láti kó níwájú Ọlọ́run. Gbogbo ìmọ̀ràn tí wọ́n mú wá fọ, ìmọ̀ràn tí ò lè mú tẹ̀síwájú rere báyé rẹ ni. Ìmọ̀ràn jẹ́ pé àti ọwọ́ Sátánì ní tí wọ́n ní àwọn ìmọ̀ràn tí wọ́n fún ọ. Dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Jóòbù sì dúró lórí ẹsẹ̀ rẹ̀. Ó sì rí wípé kíni, gẹ́gẹ́ bá ti sọ nípa ti Jóòbù, bẹ́ẹ̀ náà la sọ nípa ti wípé Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà, ó sì dá gbogbo tó ti ní rí tẹ́lẹ̀ padà fún ní ìlọ́po méjì. Amen.
Amen.
Olúwa sì dá ìlọ́po tí Jóòbù ní ní ìlọ́po méjì, nítorí pé kíni, Jóòbù dúró lórí ẹsẹ̀ rẹ̀. Wo bí ìrora ẹsẹ̀ pọ̀tọ̀, kì í sọ̀rọ̀ ọjọ́ kan, kì í sọ̀rọ̀ ọjọ́ 2, kì í sọ̀rọ̀ ọjọ́ 3, kì í sọ̀rọ̀ ìjọ 10 àbí ọ̀sẹ̀ àbí oṣù, ọdún àmọye ọdún ni Jóòbù lò. Lóòótọ́ ìmọye ọdún tí ń ṣe o, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ ọdún kan, ọdún 2, ọdún 3 ni Jóòbù ṣe lórí gbogbo ìnira yìí àti ìṣòro wọn àti ìpọ́njú wọ̀nyí. Wàá wo onírúurú àwọn ìmọ̀ràn táwọn èèyàn gbà Jóòbù láti kọ̀yìn sí Ọlọ́run, láti bú Ọlọ́run. Àmọ́ pé àwọn kan tiẹ̀ wà tí wọ́n sọ wípé kó gbé òògùn jẹ, ìyẹn pé kó jẹ májèlé, kó fi para rẹ̀ dànù. Ṣùgbọ́n Jóòbù sọ pé kò sí tọ́jọ́, ìfẹ́ tí Ọlọ́run ní kó ṣe kí ni o, kó ṣe. Èmi àti ẹ lónìí, Wọn náà jẹ́ kí gbọ́dọ̀ mọ ìjà lẹ́nu ẹ pé ìfẹ́ tí Ọlọ́run kan ṣe. Ṣùgbọ́n láì jẹ́ wípé ọba ka ohun gbogbo tó ń dé bá ọ sí ayọ̀, kó gbà yín pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, kò lè ṣeé ṣe. Lónìí, tí ó bá sì lè ṣeé ṣe, ọ̀rọ̀ rẹ̀ dàbí Jóòbù tí ó ṣe kíni tí a kọ́ wípé Jóòbù súre, ó gbàdúrà fáwọn lẹ́yìn rẹ̀, Ọlọ́run sì yí ìgbèkùn Jóòbù padà, ó sì dá gbogbo tó ti ní tẹ́lẹ̀ rí ní ìlọ́po méjì. Nítorí pé tí ọba máa ka gbogbo tó ń dé bá ọ sí ayọ̀ láti kò sì gbà yí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, kò sí tàbí ṣùgbọ́n gbogbo bí àwọn èèyàn ṣe ń kángan rẹ, ọmọ sọ pé ọmọ bá wọn jà. Jóòbù bá àwọn tiẹ̀ jà. Gbogbo bá sí wípé ọ̀n ka gbogbo tí ń dé bá bá ayọ̀, ó rí wípé kí ni nígbà tí àwọn èèyàn bá ń gbà ọ nímọ̀ràn kan tí ò fògo fún Ọlọ́run láti mọ yàsọ́tún àbí yàsósì, láti mọ tọ́lẹ́ láwọlọ, láti mọ jẹ́ kó di mọ̀ fún ọ pé Ọlọ́run kájò, kí ni tó ṣe? Ìwọ náà ọ tọ̀ wọ́n lẹ́yìn, ọ gba ìmọ̀ràn wọlé, ó sì yà kó lójú ọ̀nà títọ́ Ọlọ́run, lọ́lọ́ mọ lọ sí ibi tí Ọlọ́run ti gbé kájò níwọ̀n bàtọ́ lọ sí kí ni ọkọ̀ àjò. Sátánì ní bẹ nídìí gbogbo àwọn ìmọ̀ràn tí àwọn èèyàn mú wá fún ọ. Ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ tí wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí bíi ti Jóòbù, tẹ́ pé ẹ̀ kì í yára yín wo. Sátánì ti máa ń gbé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ̀ ní irú àwọn àkókò tó le kókókókó bí ojú ọjà tí gbogbo ẹ̀ mọ́jú, tẹ́ pé èèyàn tẹ̀ ní mọ̀ kankan bí tó yẹ kéèyàn yá sí mọ́ ni, tẹ́ pé èèyàn wọ̀ wípé kí ní àǹfààní tí èèyàn tó fi wà láyé, kí ní àǹfààní pé èèyàn wà láyé. Irú àwọn àkókò yẹn, àwọn tó súnmọ́ yẹn pẹ́kípẹ́kí ni Sátánì sábà máa ń lò wípé ẹni yìí ó ti mọ̀ wípé kí ni wọn kì í kọ́ ọ̀rọ̀ síra wọn lẹ́nu láti fi gbọ́ nímọ̀ràn èyí tí kò fògo fún Ọlọ́run. Àyàfi ẹni tó bá kíyèsára tí wọn nígbà nínú Ọlọ́run tó náà dúró rẹ̀ sínú Ọlọ́run wípé náà owó ní gbà kí Sátánì kó sí kí ni kọ́ra ìlú ohun tó ògo ti Ọlọ́run ni nìkan ní òní ní Sátánì ò lè ráyè láyè láti yá lò. Ṣùgbọ́n àwọn tí ẹ pé àwọn gangan fúnra wọn ò fi gbogbo ara dúró lórí ẹsẹ̀ wọn nínú Ọlọ́run, kò sí ní Sátánì ó yá wọn lò láti wá gbà onímọ̀ràn tí ọ̀dà. So dúró lórí ẹsẹ̀ rẹ, ó sì rí i pé ìgbẹ̀yìn tiẹ̀ náà yóò dàbí ti Jóòbù èyí tá a dá tá a mú kó tá a yí ìgbèkùn rẹ̀ padà. Lónìí, Ọlọ́run ti yí ìgbèkùn ti èmi àti tiẹ̀ náà padà, nítorí pé kí ni ọgbọ́n Ọlọ́run bó sì gbọ́rọ̀ rẹ̀ gbọ́, ó sì rí nínú ìfẹ́ rẹ̀, ó sì ka gbogbo tó dé bá ọ sí ayọ̀ láti mọ ìyọ́nà lógo lábẹ́ àkóso bó ti wù kó rí. Kọ̀tọ̀ síbẹ̀ o, gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ mọ̀ pé àlè ti parí rẹ̀ lónìí, á tún mọ̀ tẹ̀síwájú nínú lọ́la. Ó tún ní nígbà náà ni gbogbo àwọn arákùnrin rẹ̀ wá àti gbogbo àwọn arábìnrin rẹ̀, ó ṣe méjì, àti gbogbo àwọn tí ó ti ṣe ojúlùmọ̀ rẹ̀ rí, ó ti di mẹ́ta. Wọ́n sì bá jẹun ní ilé rẹ̀, wọ́n sì ṣe ìdárò rẹ̀, wọ́n sì ṣìpẹ̀ fún nítorí ibi gbogbo tí Olúwa ti mú bá a. Olúkúlùkù ènìyàn pẹ̀lú sì ń bùn ní ìkẹ́ owó ọ̀kọ̀ọ̀kan àti owó kọ̀ọ̀kan àti olúkúlùkù ní òrùka wúrà etí kọ̀ọ̀kan. Wo àwọn tá a kà sílẹ̀: àwọn arákùnrin rẹ̀, àwọn arábìnrin rẹ̀, àwọn aráalé rẹ̀, àwọn tí wọ́n ti jó ojúlùmọ̀ rẹ̀ tẹ́lẹ̀, gbogbo wọn ti dànù, gbogbo wọn ti jókòó lọ́kàn tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, tí wọ́n fi ń ṣe ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run yí ìgbèkùn Jóòbù padà, tó dá gbogbo tó ní padà ní ìlọ́po méjì, gbogbo wọn tún wá padà wá sínú ilé rẹ̀, wọ́n bá jẹun. Ẹni tí wọ́n sọ pé yẹ ta ni ó sùn mẹ́lẹ̀ yìí, kọ́mọ́ fi tiẹ̀ kó bá tèmi, kọ́mọ́ ṣe kínní, wọ́n á tún àwọn ni wọ́n á tún wá wá sínú ilé rẹ̀. Kò ránṣẹ́ sí wọn o, kò pè wọn o, àwọn fúnra ara wọn ni wọ́n padà rìn wá sínú ilé rẹ̀, wọ́n wá ń jẹ nínú ilé rẹ̀. Abọ́ tí fi ń jẹun ni wọ́n fi ń jẹun, òbí kọ́ọ̀bù tí fi ń mọmi ni fi ń mọmi, wọ́n jọ tọwọ́ bọ̀ náà àwòkẹ́ náà, wọ́n tún fara nù pẹ̀lú. A sọ wípé kí ni wọ́n ń tù nínú, wọ́n bá dàrò ní ti gbogbo tó ti ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n kẹ́gàn rẹ̀ tẹ́ tí wọ́n jókòó lọ. Ìwọ náà, wọ́n ti kẹ́gàn rẹ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti yẹ̀yẹ́ rẹ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti sátà rẹ̀ ọjọ́ ti pẹ́, wọ́n ti ń pọ́n lójú ọjọ́ ti pẹ́, fi wọ́n sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ti dé láti yí ìta ayé tiẹ̀ náà padà sí rere. Gbogbo àwọn èèyàn wọ́n padà bọ̀ wá yí ọmọ, wọ́n padà bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ láti máa jẹ nínú ilé rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n sọ wípé kíni ó ti tán fún ọ, tí wọ́n ní sọ òdìdìrín ní ọ, òpó nínú ọ, aláìní òye ní ọ, fi wọ́n sílẹ̀. Wọ́n padà bọ̀ láti wá forí balẹ̀ fún ọ. Wọ́n tún gbọ́, wọ́n tún ní àwọn ẹnìkọ̀ọ̀kan wọ́n ṣe kíni, wọ́n mú ẹ̀bùn wá fún ní ẹ̀bùn ẹ̀ tí pé owó kọ̀ọ̀kan, ní owó kọ̀ọ̀kan, àwọn kan sì mú wúrà etí kọ̀ọ̀kan wá fún àwọn nǹkan náà lọ́lọ́ tó ṣe kíni yóò tún lò tí wọ́n tún á mọ kọ́ ẹ̀bùn wá fún ọ. Èyí tó jẹ́ wípé kíni ohun yòówù kó wù kó lè mọ̀ là kọjá, ẹni yòówù kó wù kó lè mọ̀ kẹ́gàn rẹ̀, wọ́n jẹ́ wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, wọ́n gbógun ti wọn, nítorí pé kíni ọmọ àwọn olólùwọ́ tó padà lò láti gbé ọ dìde. Mo fi mọ́ tẹnumọ́ fún gbogbo àní, mo fi mọ́ tẹnumọ́ ní gbogbo àfáwọn ènìyàn wípé mọ́ dúró lórí ọ̀rọ̀ Yorùbá táwọn kan mọ́ sọ wípé ajé dàmí lógun nù máa fọ́ lẹ́yìn, àbí wípé kí ni ọ̀rọ̀ táwọn Yorùbá mọ́ sọ wípé kí ni ẹ bóyá ti pè tí wọ́n mọ́ sọ wípé eléyìí kì í ṣe tèmi, eléyìí ní ti tèmi.
Ká gbogbo èèyàn kún tiẹ̀, ohun yòówù kó káwọn èèyàn lè máa ṣe sí ọ, wò ó, máa rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò sí kíni, tí iye rẹ̀ ò sí. Tó bá ti rí wọn gẹ́gẹ́ bí tí iye rẹ̀ ò sí, ó rí wípé ayọ̀ ńlá ni yóò máa jẹ́ fún ọ láti mọ bá wọn ṣe, láti mọ dunnú sí wọn, láti mọ súre fún wọn, láti mọ gbàdúrà fún wọn, láti mọ rí wọn gẹ́gẹ́ bí ẹnì kejì rẹ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí pé ẹnì kejì rẹ ní gbogbo ẹni tó bá ti wà ní ìkáwọ́ rẹ tó ní pàtàkì láti mọ ṣeré fún. Gbogbo wa ló mọ rí wọn gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ rẹ, àbí kí ni mo tún lè pe o, gẹ́gẹ́ bí ọmọ ìyá àti ọmọ bàbá rẹ àbí ìbejì rẹ. Ó rí pé gbogbo àní ìfẹ́ wọn lọ́kàn rẹ yóò mọ pọ̀ sí lójoojúmọ́. Ohun tí wọ́n ṣe tí ò dáa nìkan ló ní sí kíni, ló ní nínú dídùn sí, ṣùgbọ́n àwọn gangan ti fara wọn, ò ní kórìíra wọn. Nípa ṣíṣe lẹ́yìn, ó rí wípé nígbà tó bá tàkókò, àwọn yẹn kan náà lọ́lọ́run tún lò lọ́pọ̀lọpọ̀ láti fọ́ lọ́wọ́ sókè padà. Wo àwọn tí wọ́n fi Jóòbù kẹ́gàn lọ́jọ́ sí, àwọn tí wọ́n yẹ̀yẹ́ Jóòbù lọ́jọ́ kìíní àná, àwọn ni wọ́n tún padà wá sọ́dọ̀ rẹ̀, wọ́n fún ní owó, àwọn kan fún ní wúrà fàdákà lọ́pọ̀lọpọ̀, níbi wípé kí ni, Jóòbù tún wá ní nǹkan pẹ̀lú bùkún Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú Jóòbù. Nítorí pé kí ni, Jóòbù ka gbogbo tó ń débá, tó ń ṣẹlẹ̀ sí ayọ̀, nítorí pé ó gbàgbọ́ wípé Ọlọ́run wà pẹ̀lú òun. Kò fìgbà kan fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́, kò sì kẹ́gàn Ọlọ́run, kò sì sọ̀rọ̀ òdì sí Ọlọ́run pẹ̀lú. Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú lọ, ju ìṣáájú rẹ̀ lọ. Ó sì ní ìgbà méje àgùntàn èyí tí Sátánì ti parun lọ́pọ̀lọpọ̀. Yẹn ni pé ìlọ́po méje rẹ̀ lọ́lọ́run tún dá padà fún un. Ìgbà mẹ́ta ìbákasẹ èyí tí Sátánì ti gbà lọ́jọ́ kìíní àná, ìlọ́po méje tí Sátánì gbà lọ, àti 1,000 àjàgà akọ màlúù èyí tí Sátánì ti jẹrun, èyí ní ìlọ́po méje rẹ̀ Ọlọ́run tún dá padà fún un, àti 1,000 abo kẹ́tẹ́kẹ́tẹ́. Yẹn kí gbogbo tí Sátánì gbà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run dá padà fún Jóòbù ní ìlọ́po lọ́po. Kò wá tán síbẹ̀ o. Ó wá ní kíni, ó sì ní ọmọkùnrin méje àti ọmọbìnrin mẹ́ta. Déédéé iye ọmọ tó ní nígbà ní tí Sátánì pa lójú ẹsẹ̀, ọkùnrin méje àti ọmọbìnrin mẹ́ta, Ọlọ́run sì tún dá àwọn ọkùnrin méje àti ọmọbìnrin mẹ́ta padà fún Jóòbù. Nítorí pé kíni, Jóòbù ka gbogbo tó dé sí ayọ̀, ó sì ń yọ̀, ó yọ̀ Ọlọ́run lógo, nítorí pé ó mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú bóun tilẹ̀ wà nínú ìpọ́njú. Ọlọ́run sì kíni, ó wà pẹ̀lú kan. Bí ìnira ti lè pọ̀ tó, Ọlọ́run sì wà pẹ̀lú òun. Sọ òun sì gbà wípé kíni, gbogbo ògo ti Ọlọ́run ní ṣe. Bó jẹ́ pé àwọn àkókò kan bẹ tí sọ́tọ̀ tí Jóòbù ó sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ òdì tí kò yẹ kó sọ jáde, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò kúrò lójú ọ̀nà títí Ọlọ́run. Èmi àti rẹ̀ má jẹ́ ká kúrò lójú ọ̀nà títí Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ó wà pẹ̀lú mi lábẹ́ àkóso bó ti wù kó rí. Nínú ohunkóhun kóhun kẹ́ni kọ̀ọ̀kan wa lè máa là kọjá, nínú ohun yòówù kóhun kó lè máa dé sí wa, ohun tí a nídìí ni pé ká mọ ká gbogbo èsì ayọ̀, ká sì mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì mọ tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ rìn nínú àṣẹ rẹ̀. Tá a bá tẹ̀síwájú, nítorí àkókò wa ni mo fi mú ní kúkúrú, a kọ́ wípé kí ni, Job àbùkún lọ́pọ̀lọpọ̀ ní àwọn nǹkan mìíràn ní ìlọ́po méje. Ìyẹn nìkan kọ́, ó wá tún rí ọmọ rẹ̀ àti ọmọ ọmọ rẹ̀ títí dé ìran kẹrin ní Jóòbù tó ń fojú rí. Ó sì wò ó, Jóòbù lọ́pọ̀lọpọ̀, ojú rẹ̀ ò sì ṣe báyìí kó ló pé Jóòbù kú. Èyí pé kí ni, wọ́n wò wípé ọjọ́ ti lọ. Sátánì ní sọ pé ọjọ́ ti lọ lórí rẹ̀. Tó nígbà tọ́lọ́run bá dá ìkólọ rẹ padà gẹ́gẹ́ bó ti dá ìkólọ Sóòlù padà, tọ́lọ́run bá yí ìgbèkùn rẹ padà gẹ́gẹ́ bó ṣe yí padà lọ́wọ́ báyìí, gbọ́ mi, gbogbo àwọn ọjọ́ tó ti sọnù, ọgbọ́n tó wí ni ó ní ṣe ní iye ọdún tí a ti gbà lọ́wọ́ rẹ, tá a ti fi ṣòfò lọ́wọ́ rẹ, lọ́lọ́run ó tún dá ìkólọ rẹ padà. Ọlọ́run jẹ́ ẹnikẹ́ni ní gbèsè kankan. Àwa ni ká jẹ́ olùtìtọ́ pẹ̀lú Ọlọ́run, àwa ni ká rìn nínú ìfẹ́ rẹ̀. Ó sì rí wípé kíni, Ọlọ́run ti dá gbogbo ìkólọ rẹ padà. Ọ̀ orí tó ṣẹlẹ̀ sí Sóòlù ni a kọ́ wípé kíni, nígbà tó lọ dá ìkólọ Sóòlù padà, ó dàbí ẹni pé wọ́n lálàá. Lónìí, Ọlọ́run dá ìkólọ rẹ padà. Lónìí, Ọlọ́run dá ìkólọ mi padà. Ọ̀rọ̀ mi dàbí ẹni pé wọ́n lálàá. Ó rí i pé láti ìsinsìnyí lọ, tó bá gbọ́ Ọlọ́run gbọ́, ohun tí ìwọ ti wò wípé kò lè ṣe ṣe yẹn, ó ti bẹ̀rẹ̀ ní ṣe ṣe fún ọ. Èmi kan yóò, èmi gba Ọlọ́run gbọ́, nítorí wípé kíni, ohun tí àwọn èèyàn sọ pé yìí lè ṣe, nítorí pé kíni, kò sí ìrànlọ́wọ́ kankan fún mi níwájú, àdánìkan gbé àdánìkan sọ láti ilẹ̀ wa, ṣùgbọ́n lónìí mo ṣe wá fún àwọn ẹ̀rí dájú. Iléèwé, wọn ò sí tàǹtí rán mi níléèwé nítorí pé kíni, àwọn òbí mi ò ní pàtàkì láti rán mi níléèwé. Ṣùgbọ́n àìlọ iléèwé mi, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé òun lọ́lọ́run àtàlágbára lórí ohun gbogbo. Mo lè kà, ṣebí èmi ni mò ń kà, bí tiẹ̀ ń kọ́ mi lẹ́nu, ṣùgbọ́n mo ti mọ̀ sáà rí kà. Lẹ́yìn pé Yorùbá, mo tún lè ka French.
Èbó gangan àìfaralẹ̀ fún ni àkọ́bí ara sí ni. Tí mo bá faralẹ̀ fún ni mo bá kọbi ara sí ń rè ká, nítorí pé kíni agbára Ọlọ́run sì wà síbẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Now, gbogbo tí mo ń ṣe lónìí, ń ka fídíò, iṣẹ́ ká ya fọ́tò, ká ká fídíò ní títí mi. Màá ká fídíò, màá tún ṣe edit rẹ̀. Gbogbo tí mo ń ṣe, gbogbo àti máa ti ṣe tán, ètò lọ padà lọ tún ṣe. Ń kọ àwọn nǹkan tó bá yẹ kí n kọ sí. Kì í ṣe ẹnìkan ní bá mi ṣe, Ọlọ́run ló wà ní tiẹ̀. Ẹbí mi rè, níbo mo ti kọ́ gbogbo nǹkan wọ̀nyí? Ọlọ́run ló ṣe láìsí ìrànlọ́wọ́ ẹnìkankan. Àwọn kọ̀ọ̀kan lọ́lọ́run lò, àwọn tí ń fọkàn sí. So mọ́ sọ̀rọ̀ ìtùnú, mọ́ ká gbogbo ẹ̀ sí ayọ̀. Tí bá ká gbogbo ẹ̀ sí ayọ̀ ni ilé dúró lórí ẹsẹ̀ mi pẹ̀lú Ọlọ́run. Tí bá dúró lórí ẹsẹ̀ mi pẹ̀lú Ọlọ́run, gbogbo tí mo ṣe lónìí bò ní mo sì fẹ́ ni. Lóòótọ́ tí ní àwọn irinṣẹ́ mi pé, ṣùgbọ́n èyí tí mo ní náà lónìí nǹkan tẹ́gbẹ́ òun ni mò ń lò tí mo fi ṣe gbogbo ohun tí mo ń ṣe yìí. Nítorí pé kíni Ọlọ́run wà láàyè, agbára ẹ̀ sì ń bẹ láàyè. Èmi tí yóò rí pọ̀n kan, èyí tí yóò rí dọ́là láti fi romi, ṣùgbọ́n èmi mọ̀mọ́ ń jẹ lónìí tí mo sì tún bá àwọn mìíràn. Gba ìpè Ọlọ́run wá pẹ̀lú ẹ̀. Gbogbo tó dé bá ọ kà sí ayọ̀, ó sì rí pé kíni gbogbo ìgbèkùn rẹ Ọlọ́run ti yí padà lónìí gangan, nítorí pé gbogbo agbára rẹ àti Ọlọ́run ó wà ní ìkáwọ́ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ohun tí a ti jí lọ, tí Sátánì àtàwọn èké ti kó lọ mọ́ ọ lọ́wọ́ lónìí lónìí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí dá gbogbo padà fún ọ ní ìlọ́po méjì, omi ní ìlọ́po méjì. Fọkàn rẹ balẹ̀, mọ́ yọ̀, kò sì mọ̀ ẹ́ lọ. Gbọ́ Ọlọ́run gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, fìlà ẹ̀rọ kan balẹ̀ náà, jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó túbọ̀ fìdí múlẹ̀, kó túbọ̀ sanra sí nínú Ọlọ́run. Ó sì rí wípé ọ̀rọ̀ rẹ ti já sayọ̀, ọjà sọ pé gẹ́gẹ́ bí olórin sọ wípé kíni, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó mọ̀mọ́ tọ́pẹ́ o, òré Jésù, ó tọ́pẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára rẹ tí wọ́n fi dá gbogbo kó lọ padà, èyí tí wọ́n fi mí lọ́kàn nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni ó rí wípé ìwọ ti bẹ̀rẹ̀ sí dá gbogbo kọ́ rẹ, ìwọ ti bẹ̀rẹ̀ sí yí ìgbèkùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún agbára rẹ, èyí tí wọ́n fi dá gbogbo kó lọ padà, èyí tí wọ́n fi yí ìgbèkùn mi padà àní sí ọ̀tun sí rere fún mi. Ó bàbá, ọmọ ṣe alágbára, ọmọ ṣe, nítorí pé èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ tí wọ́n ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ tí wọ́n ti mú mi kà ní òwúrọ̀ yìí, nítorí pé èmi gbàgbọ́ nínú ohùn rẹ tó ti jáde ní òwúrọ̀ yìí. Mo sọ wípé o ṣe o, àní fún ìgbèkùn ayé mi tí wọ́n yí padà sí rere, àní fún gbogbo tí ń ṣe àwọn tá ti jí ọ láyé tó ti sọ mọ́ mi lọ́wọ́ tó pé tí wọ́n dá padà ní ìlọ́po ìlọ́po méje. Bàbá ọmọ ṣe, bàbá ọmọ sọ wípé o ṣe, ọmọ ọmọ sọ wípé o ṣe, ẹ̀yin ọmọ sọ wípé o ṣe. Ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní fún orúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ní fún orúkọ rẹ àtòbíjọ títí lèmi ọmọ yẹn ní mọ̀ orúkọ rẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ èyí tí ò ṣe fọwọ́ra, tí ò ṣe di ilé, èyí tí ò mú mi rí gbà lójoojúmọ́ láti mọ dalábùkún fún látọ̀dọ̀ rẹ wá, láti mọ dolóríire látọ̀dọ̀ rẹ wá, láti mọ dẹni tó ń rògolo látọ̀dọ̀ rẹ wá. Ìjẹ́ pé wọ́n sì mú kí gbogbo tí ń ṣe ẹ̀gàn, yẹ̀yẹ́, àbùkù ayé mi kó dùn pápátá. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, ayé rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èyí fún gbogbo agbára ẹ̀ tó tọ́ àtọ̀run tí bẹ níkàáwọ́ rẹ, èyí tí wọ́n fi ṣe gbogbo ṣe tèmi rere, èyí tí wọ́n fi ṣe gbogbo ṣe tèmi ayọ̀. Bàbá, èyí tí wọ́n fi mú kí gbogbo tí ń ṣe ẹ̀gàn, yẹ̀yẹ́ àti àbùkù ayé mi rẹ̀, àní kó di ẹ̀yẹ, kó di ògo, kó di ọlá, èyí tí wọ́n fi mú tó fi sọ mi di ológo pátápátá. Bàbá, mo sọ wípé o ṣe. Èyí tí wọ́n fi mú ayọ̀ mi kún, mo sọ wípé o ṣe. Èyí tí pé ìwọ lọ́lọ́run alágbára, èyí tó ní gbogbo agbára ẹ̀ àtọ̀run níkàáwọ́. Mo dúpẹ́ fún agbára rẹ nínú ayé mi ṣe. Èyí mo dúpẹ́ fún tóbi rẹ nínú ayé mi. Mo dúpẹ́ fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlá nínú ayé mi. Mo dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ iyebíye èyí tí wọ́n fi mú ayọ̀ mi kún lójoojúmọ́, èyí tí wọ́n fi sọ ẹ̀gàn mi di ògo pátápátá, èyí tí wọ́n fi sọ gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ mi di ayẹyẹ, èyí tí wọ́n fi sọ àbùkù mi di àìní ohun iyì pátápátá fún mi. Ògo ní fún orúkọ rẹ bàbá mo ṣe. Ayé bàbá, mo gbé orúkọ rẹ ga. Olúwa, fọwọ́ tún agbára rẹ èyí tí wọ́n fi ṣe tèmi ní rere, èyí tí wọ́n fi dì mí lọ́wọ́ tún láti mọ gbé mi sókè, àti mọ fún mi lórí sókè, àti láti mọ fà mí lọ́wọ́ sókè, láti mọ gbé mi lórí sókè, láti mọ ṣàṣìpẹ́ irú ayé mi. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, Ọlọ́run alágbára jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, àní mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́, àti lọ́gbà ọpẹ́ àti ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ, èyí tí wọ́n fi ń sọ ayé mi di ọ̀tun ní rere ní ojoojúmọ́, èyí tí ó fi ń ṣe ayé mi lógo lójoojúmọ́, èyí tí ó fi mú kí ẹwà ògo rẹ nínú ayé mi kó túbọ̀ mọ́ búyọ ju bó ṣe búyọ lọ, láti mú kí ayọ̀ rẹ kó túbọ̀ mọ́ kúnnù mi bó ṣe kún lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, èyí tí wọ́n fi mú ayọ̀ mi kún nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí wọ́n fi ṣe mí ní ayé aláyọ̀ lọ́nà dùdú nígbà gbogbo nínú rẹ, èyí tí wọ́n fi ṣàṣepọ̀ inú ayé mi nígbà gbogbo, èyí tí wọ́n fi mú kí ìgbàgbọ́ mi kó tó wọn sanra nínú ìjà tí wàá lọ, èyí tí wọ́n fi jẹ́ olùtùnú fún mi àti olùdẹ́ra àtìlẹ́yìn fún mi nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ẹ̀yẹ́ mo gbé orúkọ rẹ ga, Olúwa, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Mo sọ wípé ṣé tó pé ìwọ ni Ọlọ́run tó yẹ láti mọ yẹn àì láti mọ gbéga. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ògo ni fún orúkọ rẹ, ọmọ, ògo ni fún orúkọ rẹ, Mímọ́. Ní gbogbo ọ̀nà àní mo gbé orúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe àní fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, àní fún ọ̀rọ̀ rẹ agbára ni, èyí tí wọ́n fi ń ṣàṣepọ̀ nínú ayé mi, láti mọ múnú mi dùn, láti mọ máyọ̀ mi kún, láti mọ mú mi gbilẹ̀ sínú rere nínú rẹ, àní láti mọ mú kí àyè kọ́ mọ gbà mí láti mọ ṣe rere, àní láti mọ mú ìkóró mi, àní láti mọ sọ́jà àtò nígbà gbogbo. Olúwa ò mọ ṣe bàbá, Ọlọ́run ológo jùlọ ṣe, mo dá gbogbo àìpadà sọ́dọ̀ rẹ, mo sọ pé kí èmi ọmọ yìí mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Sọ mí di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún, bàbá Ọlọ́run ayérayé. Àánú mo béèrè fún, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú. Àwáwí kan kò ṣe fún mi o, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Ní ti gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo pátá, àní èmi ti ṣẹ̀ níwájú rẹ̀. Olúwa, ṣàánú fún mi, ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Àní kí ni àwáwí kan tí mi fẹ́ ṣe níwájú rẹ̀? Àní èmi sàmúra mi lẹ́lẹ́ṣẹ̀ṣẹ̀. Bàbá, àní mo béèrè fún àánú, mo béèrè fún oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ọ̀rọ̀, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní gbogbo tí ṣe kọjá àti àṣírí mi náà, ẹ̀yà sọ mi di mímọ́ nínú rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, nínú nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì ní, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí yóò fògo fún Ọlọ́run àlè tí inú Ọlọ́run ara ò dùn sí tó wà nínú ayé mi àbí tí mò ń ṣe, Ọlọ́run, mọ́ wádìí bọ́ tẹ́ mi lọ́rùn bí ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́run, mọ́ wádìí bí ó tẹ́ mi lọ́rùn bí ó tẹ́ mi lọ́rùn. Mọ́ mà bí ìmọ̀ àní tí gbogbo tí gbogbo fa àwọn tó kù nínú ayé mi. Nítorí pé tìrẹ lèmi ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi fífa tó kù nínú ayé mi. Gbogbo tó wà lè mọ jẹ́ ṣọ̀tá àwọn èèyàn nínú ayé mi, Olúwa, ẹ̀jẹ̀ Jésù fi parẹ́ wọn kò láyé mi tí gbogbo tí gbogbo, kò sì dáná sun wọn, ọkọ̀ gbòòrò nípa ti ráyè nínú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni ó kò lè níbikíbi nígun mẹ́rin àgbáyé ayé tí mo lè wà, ẹ̀jẹ̀ Jésù Kristi á máa fi dá mi láre. Oore ọ̀fẹ́, àánú, ojú rere àti ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ àti ti ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, á jẹ́ kí n máa rí gbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayẹyẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, èyí tó wà tó dúró títí láéláé ni. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo ṣíṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ àti ṣe ọ̀fẹ́ tó wà tó dúró títí láéláé. Bàbá, ní gbogbo tí ṣàkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi sẹ́, èyí ò kó wò kó jẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní káfíńà fi pa gbogbo ẹ̀rẹ́ pátá. Ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní àfi mo bèrè fún àfi wẹ̀ mímọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́. Àní wádìí ayé mi, rídìí ayé mi láì kù síbi kankan. Kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi, àwọn nǹkan tí mò ń ṣe àbí àwọn tí mò ń wò, èyí tí ọ̀tẹ̀ wọ Ọlọ́run alààyè lọ́rùn, tí gbogbo tí gbogbo, ẹ̀yà Àwọn tún láì kù síbi kankan kó nu ayé mi. Àyè tí mo ti kò fà á tún kó láì kù síbi kankan. Àní gbogbo tí ṣiṣẹ́ táwọn kan Sátánì àtàríkiri àti òkùnkùn nínú ayé mi ṣe láì kù síbi kankan, yá fa àwọn tí gbogbo kó nu ayé mi. Yá rú gbogbo wọn dànù, dáná sun gbogbo wọn, àìrú gbogbo wọn dànù, dáná sun gbogbo wọn. Àní ọ̀kọ̀ọ̀kan ní o ti gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Ìdí ni mo ṣe ké ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì ni. Ẹ̀yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní gbogbo tí ọ̀dà tí mo Ọlọ́run dùn sí ni, àní kò tún gbọdọ̀ ráyè mi mọ́, ètò gbọdọ̀ wù ní àti kò gbọdọ̀ gbé ayé mi mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí iṣẹ́ táwọn kan ìdíbi kò tún gbọdọ̀ ní ayé mi mímọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pátá. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òwò kí ni wà ní àgbáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre ní orúkọ Jésù Kristi. Nítorí ìṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró sí lára yìí, ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ayé rí ayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi. Ànítorí ìṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró sí lára yìí, nípa ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní ogun tí màá ṣe, ojú rere rẹ, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àní ìrànlọ́wọ́ ojú rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn kí n bẹ̀rẹ̀ sí ní gbà nígbà gbogbo. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún o, nípa iṣẹ́ òfin àtàánú ẹ̀yà tó nípa iṣẹ́ òfin àtàánú ẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀ ni, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní èmi ò tún gbọdọ̀ ní àléébù kankan mọ́ ní àánú ìtòrí ògo àti ìlógo rẹ̀, àyè kó sì mọ́ polongo sí àti ògo rẹ̀ nígbà gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ̀ fi ayọ̀ àti dídùn tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, gba ọ̀rọ̀ rẹ gbọ́ àti mọ̀ yọ̀ nínú rẹ nínú gbogbo èyí tí o bá ṣe nínú tí o bá ṣe fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtọ́bíjọ ya, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó tún lè mọ tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú lọ. Àyè láti mọ yọ̀ nínú rẹ̀, àyè láti mọ dùn nínú rẹ̀, àyè láti mọ fi ọpẹ́ ìyàtọ̀ fún Ọlọ́run alààyè, àyè láti mọ ní tẹ̀síwájú rẹ̀ nínú rẹ̀, nínú gbogbo tí Ọlọ́run bá ṣe fún mi, àyè láti mọ fi àyè àti dúdú hàn ní orúkọ lógo, àní gbé orúkọ rẹ̀ ga. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi, àní kí túbọ̀ bọ̀ ní tẹ̀síwájú rere, àní pẹ̀lú àti dúdú, àní kí mo tún lè mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, àní kí mo tún mọ ṣe gbogbo nínú àníntọ́ni rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí dìde. Àní láti mọ pọ̀ ní ayọ̀ àti dúdú, àní láti mọ pọ̀ ní orí ọpẹ́, orí ìyìn, orí ògo sí Ọlọ́run alààyè, àní nínú gbogbo tí Ọlọ́run bá ṣe fún mi, àní nínú gbogbo tí wọ́n máa ń là kọjá, àní gbogbo tó bá dé bá mi, láti mọ jẹ́ kó tí mọ̀ fún owó epo wọlé lógo àti ẹ̀sùn orí ògo àti ọlọ́run ayé mi lógo tí wọ́n ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ní ẹ̀mí àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí dìde, fi àjùlọ àti agbára rẹ̀ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó nídìí agbára àti ẹ̀mí mímọ́ yìí. Tí ó bá sí agbára yìí nínú ayé Jóòbù ni, àwọn ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ kò ní bá wọn ṣe mọ́ láéláé. Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ tí wọ́n gbà nímọ̀ràn búburú nítorí pé ó wà nínú ìṣòro, tí wọ́n ní kó kọ́kọ́ para rẹ̀ dànù, tí wọ́n ní kó bú Ọlọ́run. Wọn náà tún wo gbogbo àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀, tí wọ́n ń kẹ̀gàn rẹ̀, bó ṣe tẹ́wọ́ gba àwọn ìkòní gbà wọn. Kódà tí ó bá sí agbára tí lẹ́mọ̀ náà, ní tí Jóòbù òdò lórí ni wípé kí ni bí gbogbo ọgbẹ́ náà ṣe dá ìgbèkùn òun padà, tọ́lọ́ ti dá gbogbo òní òun padà báyìí, ọwọ́ àkókò wọn mọ gbẹ̀san lára wọn. Ntí kò tọ́ sí èmi, ntí kò tọ́ sí ọjọ́ tọ́ sí ẹnì kankan láti ṣe. Wọ́n ti torí wípé kí ni ẹnìkan fi ọ́ sí yẹ̀yẹ́, tí wọn náà bá ní nǹkan, wọn náà padà fi ṣe ẹ̀yọ́ fi hàn wípé ìwọ náà ti ọwọ́ rẹ ti tẹ̀kú dà. No, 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 no. Pẹ̀lú Ọlọ́run kì í ṣe yẹn, yẹn ṣe yẹn. Ṣùgbọ́n láì sí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò sí tàbí ṣùgbọ́n tí Ọlọ́run bá yí ìgbèkùn rẹ padà, tó bá bùkún rẹ, wọn náà sọ pé wọn náà fẹ́ mọ bùgà sí àwọn tí wọ́n ti fi ọ́ sílẹ̀ yáàdì tẹ́lẹ̀, táwọn tí wọ́n ti pọ̀ lójú rí tẹ́lẹ̀. Ò ní lè ra ẹsẹ̀ ọ padà ní ìgbéraga tó pé Sátánì ó gbàgbẹ́ wọlé sọ lára láti ní ìgbéraga ìtí kò yẹ kó ní. Nítorí tí ìgbéraga bá fi wọnú ayé rẹ, wà á tún já wálẹ̀ pátápátá. Nítorí wàá burú bẹ̀ ni wípé kí ni tó bá já wálẹ̀ pátápátá, yóò tún wá burú ju ìgbà yẹn. Ọ̀n pé Sátánì ọ̀rá yìí ṣiṣẹ́ nínú ayé rẹ lọ́jọ́ kìíní àná, ṣùgbọ́n nípasẹ̀ ìgbéraga yẹn, Sátánì ó padà wọlé sí ọ lára. Yẹn pé àkókò tí ìgbà Sátánì wà wọlé sí ọ lára, yóò padà wọlé sí ọ lára. Ìdí tó jẹ́ pé gbogbo nǹkan tọ́lọ̀ bá ṣe fún ọ, kò sí bọ́lọ̀ sí lè bùkún ọ tó. Mọ́ dààmú rẹ̀ wípé àwọn tí wọ́n ti pọ́n mi lójú rí, Ẹ jẹ́ kí èmi náà kí n wá pọ́n wọn lójú, kí n pọ́n wọn lójú báyìí tó pé ọwọ́ mi ti tẹ̀kú dà. Mọ́ dá o, mọ́ tiẹ̀ ṣe sí ro gan láíláí nínú ayé rẹ̀ bí ó ti wù kó kéré mọ́ tó. Ṣùgbọ́n láìsí agbára Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ò lè ṣe o. Wàá rò, wàá gbégbèsè. Àwọn tí wọ́n wá sínú ilé Jóòbù yẹn, táyì pé wọ́n bá ní mo mọ̀, ó lé wọn dànù wípé kí ni ẹ̀yin tẹ́ pé ńgbà tí mo náà yẹn sí kí ni yẹn fi mí ṣe, yẹn fi mí ṣẹlẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn rojọ́ mi káàkiri, tẹ́ ń fi mí ṣẹ̀sìn káàkiri. Ó lé wọn dànù, ìdí kò yẹ kó rí bẹ́ẹ̀. So ìdí tó fi gbọ́dọ̀ béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè ni. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ yọ̀ nínú rẹ̀ nígbà gbogbo, èyí jẹ́ pé èmi ò fi ní ṣí nínú àwọn tí mo fi ní mọ ṣe ohun tí ò fògo fún Ọlọ́run lábẹ́ bó ti wù kí ó rí. Èyí jẹ́ pé pẹ̀lú ayọ̀ àti dídùn lèmi ò fi mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ọ̀rọ̀ rẹ, tí mo sì mọ yọ̀ nínú rẹ ní gbogbo ọ̀nà, nínú gbogbo yòókù tí o bá ṣe fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayé ẹ kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ rẹ. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Láti òkè, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè dúró lórí ẹsẹ̀ mi nínú rẹ, àní nínú gbogbo tí wọ́n bá ṣe fún mi, èyí tí mi ò fi ní yà kó nínú ìfẹ́ rẹ, àní nínú gbogbo tí wọ́n bá ṣe fún mi, èyí tí mo fi lè dúró lórí ọ̀rọ̀ rẹ, òtítọ́ àti òdodo rẹ ni, nínú gbogbo tí wọ́n bá ṣe fún mi, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní pẹ̀lú gbogbo ènìyàn gbogbo, àní gbogbo tí wọ́n bá ṣe fún mi, èyí tí ayọ̀ mi ò fi mọ kó tí mo fi mọ dùn, àní láti mọ fọpẹ́ àti gbogbo orúkọ rẹ, àní nínú gbogbo tí wọ́n bá ṣe fún mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá, Olúwa gbé wọ̀ mí, èyí tí mo fi mọ gbogbo lò, èyí tí wọ́n bá ṣe fún mi fún rere àní fún ògo àti ìlógo rẹ ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún o, èyí tí mo fi ní ṣìwà wò, èyí tí mo fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, èyí tí mo fi ní sọ̀rọ̀ kó níwájú rẹ̀ ṣe. Olúwa, tí mo fi mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àṣẹ, nínú ìtọ́, nínú ọkọ̀ rẹ lójoojúmọ́, nínú ọ̀rọ̀ rẹ, nínú òdodo rẹ nígbà gbogbo, pẹ̀lú ẹ̀mí rẹ ìtọ́jú àṣẹ ìwé akún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo tún mọ̀ jẹ́ alágbára nínú rẹ̀ ju bó ṣe jẹ́ lọ, èyí tí mo tún mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ju tàtẹ̀yìnwá lọ, láti mọ̀ gbilẹ̀ sí nínú pípa òfẹ́ rẹ mọ́, nínú pípa àṣẹ rẹ mọ́, nínú wíwà nínú ìfẹ́ rẹ nígbà gbogbo. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ayé wọn yóò mọ̀ gba ìyípadà rere láti mọ̀ sìn wọ́n Ọlọ́run alààyè, láti gba ọ̀rọ̀ rẹ gbọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún, ayérayé gbé wọ̀ mí lójijì. Èyí tí mo tún mọ̀ pọ̀ sí ní àkọ́tún agbára rẹ, èyí tí mo tún mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ̀ ṣe gbogbo nínú àṣẹ rẹ, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀, ìtẹríba, sùúrù, ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Èyí jẹ́ pé nípasẹ̀ ti tèmi náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n lè mọ yí padà sí Ọlọ́run alààyè, àní wọ́n lè mọ gba ìwọ Ọlọ́run alààyè gbọ́, wọ́n lè mọ̀ pé àní ìwọ nìkan ló láti mọ̀ sí, láti mọ̀ gbéga, láti mọ̀ fọpẹ́ fún ọ, àti pé gbogbo agbára rẹ àti ọ̀rọ̀ ìkáwọ́ rẹ ló wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi lè mọ pọ̀ sí ní àkọ́tún agbára rẹ nínú ọ̀tun ojoojúmọ́, ní ọ̀tun ojoojúmọ́. Èyí tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ní ọ̀tun ọ̀tun ojoojúmọ́. Àní láti mọ gbé ìgbé ayé òtítọ́, ìgbé òdodo, ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé ìfẹ́, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè. Láti mọ̀ pé àmọye gbọ́ àwọn ènìyàn, àní nípasẹ̀ ti tèmi náà, ayé wọn yóò gbà yípadà rere. Àní àwọn bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ Jésù náà padà, àní wọ́n bẹ̀rẹ̀ sí fa ayé wọn fún ọ, àní wọ́n nìkan ni wọ́n sì mọ gbé Jésù mọ́ sí ọ képe láìsí ní àṣẹ lọ́sàn àti lóru. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń fi lè máa borí gbogbo tí ń ṣe àwọn ìmọ̀kímọ̀, ètekéte, ibi Sátánì àti àrékérekè rẹ̀. Ó tó bá lè fi ìtara gbàdúrà yìí, yóò dùn mí gan o. Nítorí wípé kí ni, ojoojúmọ́ ni Sátánì àti àrékérekè rẹ̀ àtàwọn ẹni búburú, wọ́n máa ń tọ̀ ènìyàn wá Láti gbé ènìyàn ṣubú níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ̀ Jóòbù wá, tó bá farabalẹ̀ ka àwọn ìwé Jóòbù, ó rí onírúurú nǹkan táwọn èèyàn ń sọ fún Jóòbù, ó rí onírúurú àwọn ìmọ̀ràn táwọn èèyàn gba Jóòbù, kì í ṣe torí nǹkan méjì, láti kúrò nínú ìfẹ́, láti ṣubú. Sátánì ní kó sí wọn nínú. So tó bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, kó kún fún òye Ọlọ́run alààyè, wàá bọ́ sínú páńpẹ́ wọn. Mo fi mọ́ sọ, èmi ì dá àwọn kan lẹ́bi, àwọn kan bẹ tẹ́ pé wọ́n pé èmi ì dá wọn lẹ́bi. Nítorí pé kí ni? Sátánì ló wá tàn wọ́n. Nígbà táwọn náà sì kún fún agbára Ọlọ́run, tí wọn kún fún ìmọ̀ Ọlọ́run, tí iye wọn ò ṣí nínú Ọlọ́run, tí ọ̀rọ̀ Ọlọ́run ò yé wọn, àwọn náà bọ́ sínú wọn, wọ́n bọ́ sínú páńpẹ́ Sátánì. Wọ́n fi lọ sògùn owó, wọ́n lọ sẹ́só, bí wọ́n ti pè, wọ́n lọ pawọ́dà, wọ́n lọ fi wọ̀rọ̀kọ̀, wọ́n lọ wá wọ̀rọ̀kọ̀ láti fi ṣàdá. Ó bá di gòbè mọ́ wọn lọ́wọ́. Ẹlòmíì ya wèrè, ẹlòmíì kúkú àtọ̀jọ́. Nítorí kí ni? Owó tí wọ́n lọ sògùn rẹ̀ fún ọ yẹn, owó rẹ ni. Owó tó padà ní ni. Sátánì kàn yọ lò láti lọ fún ọ ní photocopy. Kì í tún ṣe gidi owó yẹn gangan, photocopy rẹ̀ tó ó mọ̀ pé tiẹ̀ ni kò lè gidi yẹn, kò lè rí ìgbà fún ọ lọ́wọ́ Ọlọ́run. So yóò wá lọ ṣe photocopy rẹ̀, yóò fi fún ọ láti ba ayé rẹ̀ jẹ́, láti fi pa ayé rẹ̀ run. So èmi yọ̀ wọ́n torí pé kí ni, ayé kò yé wọn ni. So kí tiẹ̀ kọ́ mọ́ bá rí bẹ́ẹ̀, kí tèmi kọ́ mọ́ bá rí bẹ́ẹ̀, ìdí tá a gbọ́dọ̀ gbàdúrà. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye nínú rẹ̀. Èyí tí mo fi mọ jẹ́ iná àti àrá àpáta ìdìbò nínú ìjọ tí wá lọ, láti mọ borí gbogbo tí ń ṣe àrékérekè àti ìmọ̀ràn òdì àti gbogbo àwọn ẹni bí wọ́n bá gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, kí mi wọ́n bá sì ṣubú kò níwájú rẹ̀, àbí kí wọ́n bá sì bọ́ sínú pápẹ́ wọn láti dìde ní ìta mi níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí mo fi lè mọ pọ̀ sí ní àkọ́tún agbára, àìní ọgbọ́n ìmọ̀ àti rẹ̀. Èyí tí mo fi lè mọ jẹ́ iná àti àrá jóni nínú rẹ̀, àpáta ìdìbò nínú rẹ̀, láti mọ borí gbogbo tí ń ṣe ìmọ̀ kí mètekéte, àìní àwọn ẹni ibi Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo, àìní láti mọ jó wọn tórótóró, èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni kan, àìní tí ó lè ṣì mí lọ́nà kúrò níwájú rẹ̀, àìní tí ó lè gbà mí ní mọ̀ràn òdì tí ó sì lè rí tí ó sì lè rí tí ó sì lè rí tí ìfúnjọ́ wọlé sí mi lára. Ó bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyẹ iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o. Àìní láti mọ borí àìní gbogbo tí ń ṣe ìmọ̀ kí mètekéte àwọn ẹni bẹ́ẹ̀ búburú. Àìní láti mú kí àṣírí àwọn àìní àwọn ẹni Sátánì àti àrékérekè rẹ̀ gẹ̀dẹ̀, àìní kọ́ mọ tú sí mi lọ́wọ́. Àìní láti mọ tó wọ́n ohun tí ó rútù àti gbogbo agbára wọn. Àìní láti mọ kọlù, láti mọ lù wọn lólùtò ìgbà àti gbogbo agbára wọn. Láti mú kí wọn kí tó bá kọlù kó lè mọ fọ́ tó tó. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ̀. Nítorí pé èmi ò fẹ́ sọnù kúrò níwájú rẹ o. Èmi ò fẹ́ jẹ́ ìtanù kúrò níwájú rẹ sẹ́. Ni wọ́n ṣe ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí gbogbo tí ń ṣe ìmọ̀ràn òdì, àní gbogbo tí ń ṣe ìmọ̀ ibi, àní gbogbo tí ń ṣe kúrò àti àwọn ẹni bí, àní láti mú mi kúrò níwájú rẹ̀, àní fi lè mọ borí wọn nígbà gbogbo, àti wọ́n fi lè mọ tuntun wọn nígbà gbogbo, èmi fi lè mọ ṣẹ́gun wọn nígbà gbogbo, àní èmi fi lè mọ kọlù wọn, sì lè mọ lù wọn lólò, àní tó bá kọlù ló lè mọ fọ́ tuntun, èyí sì lè mọ ojú wọn àti gbogbo agbára wọn, láì kò sí àti gbogbo ìgbìmọ̀ wọn. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo ẹ̀rù mi, nítorí pé ìwọ lọlọ́run ẹ̀rù. Sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀, nítorí pé ìwọ ni jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Tó bá di ẹ̀rù, ó rí i pé kò sí ẹnìkan tí ó sọ pé òun fẹ́ yọ lọ́dọ̀ àbí òun fẹ́ dí ọ lọ́wọ́ láti ṣe rere. Gbogbo àwọn ẹni ibi tí wọ́n bá ti rí ọ, mọ̀ sá ni. Wọ́n mọ̀ yàgò kúrò lójú ọ̀nà rẹ ni. Àwọn kan mọ̀ lo gbogbo àìní, wọ́n mọ̀ sọ pé dandan gbọ̀n àwọn òwò kí ni, ta ni ìwọ? Ṣùgbọ́n tí wọ́n bá dán wò, àtàntàn ni wọ́n nà tán, nítorí pé kí ni, Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dùn, ó sì jẹ ara wọn ní àjẹrun. Nítorí pé òun lọ́lọ́run ẹ̀san. Ìyẹn kọ́ kò tún tán síbẹ̀ o. Ó ní wọ́n gbẹ́ kòtò, àwọn tìkára wọn ni wọ́n jì sínú kòtò yẹn. Wọ́n wá, wọ́n dẹ àwọn sílẹ̀, àwọn tìkára wọn ni wọ́n tẹsẹ̀ wọn bọnú àwọn yẹn. Èyí tó túmọ̀ sí pé gbogbo tí wọ́n bá ṣe, orí ara wọn ni wọ́n fi mọ́ ọ̀run. Ṣùgbọ́n ìyẹn nígbà tí ìwọ gangan bá di ẹ̀rù nínú Ọlọ́run àti jìnnìjìnnì nínú Ọlọ́run, nítorí pé Ọlọ́run nìkan ni ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì, ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe nínú rẹ̀ kí n di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí kì yóò ṣe ohun bí kan tá ò ṣe sí mi níbi tí ó lè ràn mí, ibi tẹ́ gbogbo ibi tí wọ́n ti ń kóra àwọn jọ níbi nípasẹ̀ mi, ikú iná àti ara ni ọmọ tí wọn ká níbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì, èyí tó ń gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, mo bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórí agbówọ̀ mi lódìdí. Nínú rẹ yà sọ mi di ẹ̀rù ńlá, àyè ju tàtẹ̀ wá lọ, àyè sọ mi di jìnnìjìnnì ńlá, àyè ju tàtẹ̀ wá lọ, àyè ẹ̀rù láti jìnnìyà tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àyè tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì nínú orúkọ Jésù Kristi. Àyè náà wá ṣe mí nínú rẹ, àyè wá ṣe mí ní ẹ̀rù àti jìnnìyà nínú rẹ, wọ́n bẹ́ta kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí kí wá jẹ́ ẹ̀rù láti jìnnìyà nínú rẹ tí mo ti jẹ́ lọ. Ó àyè níbi gbogbo nígbà gbogbo lọ́nà gbogbo, àyè kẹ́yìn ó kò jábà àti gbogbo tó bá kó àwọn jọ níbi nípa tèmi, ikú iná àti àrùn akọ̀wọ̀ tí wọ́n mọ̀ tó wọn ká, àyè gbogbo tí a ti gbé gbègbè iṣẹ́ ibi nípa yìí mi, àyè wọ́n ti mọ̀ fúnra ara wọn rò. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ, èyí tí ẹnikẹ́ni ò lè jìnnà wọ́n dáná dè lọ́nà àyè ọlọ́run mọ́, àyè láti ṣe rere, èyí tí gbọ́ ẹnikẹ́ni ò lè gbẹ́sẹ̀ ní ẹ̀tọ́ àti mímọ́ òun akọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ sí àyè sọ mi di ẹ̀rù ńlá pàápàá, èyí tí òmùkí gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi àti ẹ̀rọ ìgbésẹ̀ àgọ́bẹ̀ sí tẹ̀ ìyá àgọ́bẹ̀ tẹ̀ lọ́ padà àgọ́bẹ̀ tẹ̀ padà fún mi, akún fún ẹ̀mí mímọ́, òun akún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A dá ìkólọ Jóòbù padà fún àwọn èèyàn wá, wọ́n ń ta lọ́rẹ, wọ́n ń fún ní ẹ̀bùn owó, àwọn wúrà àti fàdákà oríṣiríṣi, gbogbo ènìyàn, nítorí pé kí ni agbára láti gbà padà ó wà nínú ayé Jóòbù ni gbogbo ilẹ̀ rẹ̀. Tá a bá dé ibì kan nínú ẹsẹ̀ yẹn, tí ẹ bá ṣe ẹsẹ̀ 15 àbẹ́sẹ̀ wo àbí ẹsẹ̀ 14, ó sọ wípé ó sì pín ilẹ̀ rẹ̀ fún àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Ibi tí ilẹ̀ yẹn pọ̀ dé, ó pín ti kálukú fún, ilẹ̀ yẹn ti pọ̀ jù, nítorí pé ó gba ilẹ̀ rẹ̀ padà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, gbogbo tí ń ṣe ilẹ̀ mi mo fẹ́ gbà padà, gbogbo tí ń ṣe ògo àti ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi mo fẹ́ gbà padà. O láì sí ire mi ò lè gbà padà. Èyí mo ṣe ké iná mi mímọ́ àti agbára rẹ̀ dà láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga àti àṣeyọrí àti rere mi padà. Ó yá gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run alágbára jùlọ, gbogbo tí ń ṣe ilẹ̀ mi ni mo fẹ́ gbà padà, àní gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi, ire mi, ìrere mi àti ẹ̀tọ́ mi pátápátá, owó mi, ìbùkún mi, àwọn iṣẹ́ mi ni mo fẹ́ gbà padà, ìrere mi pátápátá mo fẹ́ gbà padà, àwọn àṣeyọrí mi ni mo fẹ́ gbà padà. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí dìde, àní láti lè gba gbogbo ẹ̀ padà, yà kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, láì sí agbára rẹ̀, láì sí ẹ̀mí mímọ́ rẹ̀, láì sí ìrọ̀lọ́, èmi ò lè gbà padà. Ìdí mo ṣe ké o bàbá, ó yá kó mi fún ẹ̀mí mímọ́, ó yá kó mi fún agbára rẹ̀, ó yá kó mi fún ẹ̀mí mímọ́, ó yá kó mi fún agbára rẹ̀, ó yá kó mi fún ẹ̀mí mímọ́, ó yá kó mi fún agbára rẹ̀. O gbogbo tí ṣe ilẹ̀ mi, pè mí, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, kó mi, ògo mi, àṣírí mi, rẹ̀ gbogbo àyè àwọn oníṣẹ́ mi àti ìbùkún àgbò ṣe tó yà kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, ó yà gbẹ kó bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àyè kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, àyè kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà báyìí, àyè gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ padà fún mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, àyè àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ni mo béèrè fún bàbá, ó yá kí bẹ̀rẹ̀ sí gba gbogbo iṣẹ́ tó padà, ó yá àyè kúrò kọ́ Jésù Kristi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ilẹ̀ mi, ire mi, àkọ́bẹ̀ sí gbígbà padà fún báyìí, àkọ́bẹ̀ sí gbígbà padà fún báyìí, àkọ́bẹ̀ sí gbígbà padà fún báyìí, àkọ́bẹ̀ sí gbígbà padà fún tí gbogbo agbára tó fi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé o gbàdúrà yẹn, nítorí pé tó bá fi lè gbà, ó rí pé gbogbo ilẹ̀ rẹ tó bá gbà padà, èyí tí àwọn ìran ìṣáájú tí wọ́n ti kọjá lọ, ògo tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lò, wàá rí tiẹ̀, wàá gbogbo ẹ̀ yóò di tiẹ̀ padà, nítorí pé ara àwọn ogún rẹ ni. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àdìtó láì ṣẹ́kù láì ní àkúnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà. Jóòbù kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà tá a dá ìgbogbo òkú rẹ̀ padà, tó bẹ́ẹ̀ tí kò sáyè láti gbà. Tá a bá tún wo kí náà, Bóásì tí ì bá sì òun náà, ẹ gbọ́, àní ó ń kórè lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni Ọlọ́run fi agbára àti mọ́ kórè fún lọ́pọ̀lọpọ̀, débi wípé àwọn ènìyàn tí wọ́n ń kọjá lọ, wọ́n ń kó nínú ìkórè rẹ̀, tí wọ́n sì ń jàǹfààní nínú rẹ̀. Tí ìkórè ò bá tó ènìyàn, ìmọ̀ nira láti fún ènìyàn. Jákè èèyàn mọ̀ fún àwọn ènìyàn, ṣùgbọ́n èèyàn mọ̀ fi ìṣirò bọ̀. Ṣùgbọ́n tí ìkórè, tí ẹ bá ń kórè lọ́pọ̀lọpọ̀ ní ànító láì ṣẹ́kù láì ní àkúndà sílẹ̀, wọ́n gángan fúnra ara rẹ̀, ọkàn mọ̀ tó pé kálukú kọ́ mọ mú tó bá fẹ́ mú ni. Ó ní mọ̀ sọ pé ok, jẹ́ kí n kọ́kọ́ ronú sí iná. No, no, no.
Àyàfi tó bá fẹ́ fún lọ́sọ̀ pé lágbájá yìí ń fún ọ, ò ní mọ̀ sí ní pé kò sí tó pé o ní ànító ní àníṣẹ́kù ní àní àkọ́dà sílẹ̀. Wàá wo iye àwọn ènìyàn tọ́mọ gba ayé wọn là, tọ́mọ múnú wọn dùn, tọ́mọ múnú ìdílé wọn dùn. Ara ìdí tí mo fẹ́ kó gbàdúrà nìyẹn o. Ìtòpé tó bá kórìíra lọ́pọ̀lọpọ̀, ó ní àwọn ènìyàn tí ó mọ̀ bọ̀ ṣiṣẹ́, yálà níbi iṣẹ́, yálà nílé. Gbogbo àwọn yẹn, ayọ̀ àti dídùn ló fi mọ́ sanwó gidi fún wọn. Inú tí ẹ mọ̀ dùn, àyàfi tó bá jẹ́ kẹ̀lẹ́, mo sì mọ̀ pé ìtọ́ bá fi mú, tó bá fi lè jẹ́, tó bá fi lè jẹ́ tọ́lọ́run, ò lè jẹ́ ìkà ènìyàn, ò lè jẹ́ ọ̀gá búburú. Àwọn ọmọ sẹ̀rẹ̀ gan, yóò tó àkókò kan sọ pé tọ́ kí wọ́n mọ̀ lọ́wọ́, sọ pé àwọn ọlọ́bì kankan, àwọn ti débi táwọn ọmọ gbé, nítorí pé kí ni ògo àti ẹ̀wọ́ Ọlọ́run tó ń rí tí wọ́n rí nínú ayé rẹ̀. So inú wọn mọ̀ dùn láti máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, tó pé òun tọ́jú wọn dáadáa, òun fọ́ lógún mọ̀. Tí ó bá kórìíra lọ́pọ̀lọpọ̀, ah, yóò mọ̀ wọ̀ láti sanwó gidi fún wọn, ṣùgbọ́n ò ní lè rí san. Àwọn ò sì ní fẹ́ mọ̀, ẹlòmíì ọ̀bọ mọ̀, ẹlòmíì ò ní fẹ́ bọ̀ mọ́. So yóò àmọ́ di pé kí ìkùnsínú àti ẹjọ́ wẹ́wẹ́ kọ́ mọ̀ wà lójoojúmọ́. So mọ̀ ń sọ ní ti pé mo fẹ́ kí èrè kó ṣí láti béèrè fún ìbùkún ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀. Kì í ṣe torí afẹ́fẹ́ yẹyẹ láti mọ̀ ṣe fàájì, láti mọ̀ gun mọ́tò 10 lójúmọ́. No, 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 no. Nítorí kó lè bá àríṣẹ́ tọ́lọ̀ ní kó wá jẹ́ láyé, kó lè bá àríṣẹ́ yẹn jẹ́. Nítorí pé kí ni? Kó lè bá àrábọ̀ rere jẹ́ nígbà tí ìpè kẹyìn bá dún. So tó bá ní ìbùkún àti àṣekù, bó ló ṣe fẹ́ jábọ̀ rere? Àwọn tọ́lọ̀ sọ pé nípasẹ̀ tí wọ́n ti dìde, bó ló ṣe fẹ́ gbé wọn dìde? Ṣé ẹnu lásán ló fi gbé wọn dìde? Àwọn kan bẹ ìmọ̀ rẹ ló fi gbé wọn dìde, ṣùgbọ́n àwọn kan bẹ nípa financially ló fi gbé wọn dìde. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún yàgbé wọ̀ mi láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó dá ìṣẹ́kù ní àní àkókò àṣẹ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ ti pàṣẹ mi dá lábùkù fún àti ẹni gbàlà tí wọ́n ti mọ yí padà sọ́dọ̀ wọn láti mọ yìn wọn lọ́wọ́ àìlógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti lè pọ̀ ní ìdarí àti ọ̀nà àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti ẹ̀tọ́ lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsàn náà ìṣẹ́kúdà ní àkókò sílẹ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ògo, ọlá àti àti tóbi rẹ̀. Ọ̀yá, àìké bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìtó bẹ̀ tí yóò ṣẹlẹ̀ ti gbà. Olúwa, kó ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó náà ìṣẹ́kúdà ní àkókò sílẹ̀ tó bẹ̀ tí yóò ṣẹlẹ̀ ti gbà. Àyà ké bẹ̀rẹ̀ sí ní kó o ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, ògo, ọlá, ẹwà àti tóbi rẹ̀ àti gbogbo ṣíṣe ìbúrú rẹ̀ kò pípé látòkè wá tó bẹ̀ tí yóò ṣẹlẹ̀ gbà. Àyà ké bẹ̀rẹ̀ sí ní kó báyìí débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àyè wọn jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gbà yípadà rere, ayé wọn mọ kún àní pẹ̀lú àyà tuntun nínú, àní wọ́n sì mọ yípadà sí Ọlọ́run rẹ̀ láti mọ yìn ọ́ àti láti mọ gbórúkọ rẹ̀ ga. Bàbá, kọ́ mi fún oní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí rẹ̀. Ọ̀yà, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ àní ní àìtúlẹ̀ sí ní àyà kó dà sílẹ̀ ní gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ àní tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà ní orúkọ Jésù. Kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, ìwọ tó yí ìgbèkùn Jóòbù padà, tó sì dá ohun gbogbo tó ti ní padà ní ìlọ́po méjì, yí ìgbèkùn ayé tèmi náà padà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Wo tó bá ti mọ̀ pé àdúrà yìí kò wúlò fún ọ, mọ̀ gbà lórúkọ ti tèmi. Sunday Ọládélé lórúkọ ti tèmi. Mọ̀ gbà ní orúkọ Sunday Ọládélé. Tí àdúrà yìí bá ti wúlò fún ọ, èyí tó fi mọ wòran yẹn, mọ̀ gbà lórúkọ Sunday Ọládélé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀, èyí tó ń ṣohun ńlá, tó ń ṣohun ìyanu, gẹ́gẹ́ bó ṣe yí ìgbèkùn Jóòbù padà, tó sì dá gbogbo tó ti ní rí padà fún ní ìlọ́po méjì. Ẹ̀yà wá yí ìgbèkùn ayé tèmi náà padà, wá dá ohun gbogbo tó ti sọnù mọ́ mi lọ́wọ́ padà ní ìlọ́po méjì. Gbogbo tá a ti jí lọ mọ́ mi lọ́wọ́ nígbà wá dá padà fún ní ìlọ́po méjì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run alágbára adarí àti ní ọ̀run aláṣẹ lórí gbogbo, ìwọ ẹlẹ́dàá ohun gbogbo, ọwọ́ ọ̀tún agbára rẹ dà, òun ni mo béèrè fún o. Ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó sọ ohun ńlá, èyí tó sọ ohun ìyanu, èyí tó sọ ohun rẹpẹtẹ, ohun àrà rere ni yóò ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wa ń lò lórí ayé mi àìgẹ́gẹ́ bó sì wọ́n ti yí ìgbèkùn Jóòbù padà, tó sì dá gbogbo tó ti ní padà fún ní ìlọ́po méjì. Ẹ̀yà wa yí ìgbèkùn ayé tèmi náà padà. Ẹ̀yà wa dá gbogbo tí a ti jí ọlọ́ ayé mi, gbogbo tó sọ ọlọ́ ayé mi, gbogbo tó ti bọ́ sọ ọlọ́ ayé mi, ẹ̀yà wa dá padà fún mi ní ìlọ́po méjì. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ń ṣohun láti ń ṣohun ìyanu ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wa fi yí gbogbo ìgbèkùn ayé tèmi náà padà, àìgẹ́gẹ́ bó ti yí ìgbèkùn ayé Jóòbù padà, wá fi dá gbogbo tí ń ṣohun ìní mi tá ti jí lọ, àní gbogbo tó ti bọ́ lórí tó bọ́ sọ̀rọ̀ lọ́wọ́, gbogbo ìkọlọ mi tá ti kọ́ lọ́wọ́ lọ́wọ́ ni ẹ̀yà wa fi dá padà fún mi ní ìlọ́po méjì gẹ́gẹ́ bó ti dá ti Jóòbù náà padà fún ọ. Ayé rẹ wọ́n bá ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ àti jẹ́ nínú agbára rẹ, ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún o. Ẹ̀yà fi yí ìgbèkùn ayé tèmi náà padà, ẹ̀yà fi dá gbogbo tí ń ṣohun tá ti sọ̀rọ̀ lọ́wọ́ tó ti jẹ́ lọ́wọ́ àti tó parí lọ́wọ́ ni ayé rẹ yà fi dá padà fún mi ní ìlọ́po méjì ní gbogbo orí àti mo ti ní yà fi dá padà fún mi ní ìlọ́po méjì gbogbo àgbà tí mo ní pé wọ́n ló ṣe ti Jóòbù, àní apá sì bẹ̀rẹ̀ láti ṣe tèmi náà, ẹ̀yà wá ṣe tèmi náà láti pé pẹ̀lú ọwọ́ tó wá agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọwọ́ agbára ọ̀tún rẹ Ọlọ́run, èyí tí ó fi mú kí gbogbo ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ Jóòbù láti mọ ṣe lóore, láti mọ fún lẹ́bùn owó, láti mọ fún lẹ́bùn wúrà àti fàdákà tó ń rere, láti sọ di ọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀. A kọ wípé ó sì dọlọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo ènìyàn lọ lórílẹ̀‐èdè rẹ̀. Àwọn ọmọ rẹ̀ obìnrin wọ́n rẹwà ju gbogbo obìnrin lọ lórí rẹ̀. Yẹn pé gbogbo ọ̀nà náà bá bùkún Jóòbù ní ìlọ́po ju gbogbo tó ti ní tẹ́lẹ̀ lọ. So wọ́n náà béèrè fún ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run alààyè tó ṣohun àrà ńlá, tó ṣohun rere lọ́pọ̀lọpọ̀. Olúwa, yá fi dá gbogbo tí ó ti sọnù ayé mi padà, gbogbo tá a ti jí lọ́dọ̀ ayé mi, gbogbo tí mo ti fọwọ́ ara mi sọnù, ó yá fọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ yá fi dá gbogbo padà fún mi. Gbogbo àwọn tó jẹ́ yìí, gbogbo àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí o ti ṣe ti Jóòbù, yá bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún o tó so ńlá, tó so wàrà, tó so wàrà rere, o tó ṣe bẹbẹ rere nínú ayé àwọn ènìyàn rẹ. Bàbá, ọ̀yá náwó agbára rẹ sínú ayé mi báyìí. Ó yá, gbogbo tó ti sọ nínú ayé mi sẹ, àní gbogbo tó ti pọ̀ sọ nínú ayé mi, gbogbo rẹ láti sọ nínú ayé mi, gbogbo tí èmi kẹ́ ti fọ́ àmì gbà sọ ìdá sọ sọnù ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àní gẹ́gẹ́ bó ti ṣe ti Jóòbù, ọ̀yá bẹ̀rẹ̀ sí dá gbogbo padà fún mi. Àní gbogbo àwọn tó yẹ kí wọ́n ràn mí lọ́wọ́, àní láti jẹni tí ó ń dìde padà, àní ní ìlọ́po méjì, àní ìlọ́po méjì ju táwọn àti gbàgbé lọ, àní láti jẹni tó ní gbogbo tí ó ti ẹ kọ́ ní ọtí pé tí ò ní ìgbà ní ìlọ́po méjì tẹ̀tẹ̀ wá lọ, Olúwa bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Àní wọn ló gbá àwọn èèyàn dìde, àní ló darí wọn sọ́dọ̀ Jóòbù láti mọ sí olóore, láti mọ fún lẹ́bùn, láti mọ fún wà àti fàdákà, àní láti jẹni alábùkún fún lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́po méjì ju gbà lọ. Bàbá, agbára rẹ sì wà síbẹ̀ láti lè ṣe tèmi náà. Ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún, àní ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún, èyí tó sọ ohun ńlá, èyí tó sọ wàrà rere, ó yá fi ṣe tèmi náà ní rere, ó yá fi gba ayé mi wo, ó yá fi fà mí lọ́wọ́ sókè, ó yá àní fi dá gbogbo tó ṣe kọ́ra ayé mi padà, ó yá gbogbo tó ṣe lẹ́yà fi dá padà fún mi, gbogbo tá ti lẹ́yà fi dá padà fún mi, àní gbogbo tí mo ti fọ́ àmì sọ lẹ́yà fi dá padà fún mi sẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí ó tọ́tọ́ yẹ fún mi, àní tí wọ́n ti ṣètò yẹ láti dá gbogbo ìkórà àti ire mi padà fún mi, láti ṣe ẹ̀bùn mi, láti mọ gbogbo mi ní gbogbo nígbà tó wọlé láti ní gbogbo tí mo ti ń padà, àní lọ́pọ̀ méje gẹ́gẹ́ bí ó ṣe ti Jóòbù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi sẹ́. Ọwọ́ ọ̀tún agbára mo bèrè fún àfi bẹ̀rẹ̀ sí wọn sọ́dọ̀ mi, ẹ̀yà bẹ̀rẹ̀ ọwọ́ ọ̀tún agbára mo bèrè àfi bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi sẹ́, àní láti mọ fún mi gbogbo tọ́ta tó yẹ fún mi sẹ́, láti mọ kí gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ kó máa ṣe mí lóore, àní kọ́ mi kó sì máa gbé mi, àní kí gbogbo ìkó mi akúbẹ̀ kó sì yí padà fún láì kó sí mi kankan. Ẹ̀yà fọwọ́ agbára rẹ̀ hàn, ẹ̀yà tó agbára rẹ̀ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní gbogbo agbára lọ́wọ́ Jésù ló wà láyé àti lọ́run. Jésù ló lágbára àti ògo. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo pa ní àṣírí mi ò dálábàá, nítorí pé gbogbo agbára láyé àti lọ́run tí Jésù ní ṣe, gbogbo sì jẹ́ tirẹ̀ pẹ̀lú òun láti gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Ìdí mo ṣe pàdásẹ ní orúkọ Jésù Kristi, ó yá, gbogbo ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayé mi wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí darí sọ̀dọ̀ mi láti mọ ṣe mi lò, láti mọ ràn mí, láti mọ fi gbogbo tí ayé mi nílò, láti mọ fi lé mi lọ́wọ́. Ohun gbogbo tọkàn mi gbogbo fún, láti mọ fi lé mi lọ́wọ́. Ó yá, kí ìta ayé mi kó gba yípadà pé kí ìjẹni tó ń sọ̀rọ̀ tó ń pàṣẹ nínú ògo àní nínú òkè ńlá níbi gíga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Àní Jésù Kristi lẹni tó ní gbogbo agbára àti ògo, àní ní ayé àti ní ọ̀run. Gbogbo agbára ayé àti ọ̀run àti fi ṣèkàwọ́ rẹ̀. Òun lẹni tá a sì gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Àní ó sì ní adé ògo lórí èyí tí kò dákàlù tí kò lẹ́gbẹ́. Àní torí pé gbogbo ògo àti láti jẹ́ tọ́lọ́run aláyé. Èmi ní àti sọ nípa tèmi pé àní ní orúkọ Jésù Kristi, àní èmi ti jẹ́ àjogún Ọlọ́run, àmọ́ Ọlọ́run mi ṣe. Ìyẹn mo pa ní àṣẹ ní o, ní orúkọ Jésù Kristi. Àyíká sọ pé ní orúkọ ẹni gbogbo ọmọ wúlẹ̀, mo pa ní àṣẹ ní o, ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ọ̀yá ohun rere gbogbo tí ayé mi nílò lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́. Àní ohun rere gbogbo tí ayé mi nílò, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àní ohun rere gbogbo tí ayé mi gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àní gbogbo tí ń ṣe àwọn oríṣi àìmọ́ pátá, àní tí mo ní ọ̀yà bẹ̀rẹ̀ sí kó ṣe àwọn ẹbẹ̀rẹ̀ kó wá fún mi sẹ́. Àní gbogbo tí ń ṣe àwọn ilé ayọ̀, ilé mọ́tò ayọ̀ àti gbogbo ohun rere ayọ̀ pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́. Ọ̀yá àní gbogbo ohun rere tí ọkàn mi gbogbo fún rere ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́. Àní orúkọ Jésù, mo pa láṣẹ, èyí wọ ilẹ̀, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí mú igbó ṣoṣo rere ayọ̀ fún mi sẹ́. Ọ̀yá bẹ̀rẹ̀ sí mú àsùpà ìjáde wá fún mi. Ìwọ ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ̀ bùkún ayọ̀ wá fún mi sẹ́. Ọ̀yá ní orúkọ Jésù, mo pa láṣẹ o, èmi ọ̀dà lábàá, ìwọ oòrùn, ọ̀yá bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi kọ́lẹ̀ wá, mo pa ní àṣẹ ní ọ̀yá àní bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi sẹ́. Àní gbogbo ẹ̀yin áńgẹ́lì ìrànlọ́wọ́ mi, àní gbogbo ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ ohun tí ìrànlọ́wọ́ fún mi sẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó rẹ̀ dìde fún ẹ bẹ̀rẹ̀ kó rẹ̀ lọ́wọ́ fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí dìde kó rẹ̀ lọ́wọ́ mi sẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí dìde kó rẹ̀ lọ́wọ́ mi fún mi sẹ́. Gbogbo rere ayọ̀ tí àyè rẹ̀ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́. Àṣẹ ni mo pa, èmi ọ̀dà lábàá. Àní ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ohun gbogbo tí wọ́n rẹ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí kó rẹ̀ ayọ̀ wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbé wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó àṣẹ wá fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbàdúrà yìí lórí aré, nítorí pé a ní àkókò púpọ̀ mọ́. Ẹ̀yin wo ní ọ̀rọ̀ ìgbèrú? Ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá tí ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run, la kọ́ nípa tèmi pé mi ò mọ̀ rí gbà. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá la kọ́ nípa tèmi pé mi ò mọ̀ rí gbà. Ẹ̀yin wo ni ẹni náà tí ọ̀rọ̀ ìgbèrú tó yẹ pé ìrànlọ́wọ́ yẹn láti ibi mímọ́ wá àtọ̀dọ̀ yín ti rí gbà, àbí àtìlẹ́yìn láti Síónì wá ọ̀dọ̀ yín ti rí gbà? Ẹni yòówù kó wù keje, mo sọ̀rọ̀, mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ẹni tó yẹ kẹ́ ẹ tọ̀ mí wá tẹ́ fi tọ̀ mí wá, ẹni tó yẹ kí n tọ̀ lọ tí fi tọ̀ yín lọ, ẹni tó yẹ ká pàdé tá fi pàdé ara wa. Wọ́n fi ìtara gbàdúrà yìí o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, àwọn kan bẹ wọ́n tọ̀ wá ni, àwọn kan bẹ ìwọ lọ tọ̀ wọ́n lọ, àwọn kan bẹ ẹ kàn pàdé ara yín níbì kan ni. So nǹkan kan ni ó sì ṣẹlẹ̀ tí yóò gbé ọ dìde láti lọ bá wọn. Àwọn tó yẹ kó tọ̀ wá yẹn, nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí yóò gbé wọn dìde láti wá bá ọ. Àwọn tó yẹ kẹ́ pàdé, nǹkan kan ni ó ṣẹlẹ̀ tó fi kíni tẹ́ fi pàdé ara yín. So fi ìtara gbàdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú, ìrànlọ́wọ́ láti ibi mímọ́ tá a ti sọ nípa tèmi pé mi ò mọ̀ rí gbà, tí ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run àti pé mi ò mọ̀ rí gbà. Ẹ̀yin wo lọ̀rọ̀ ìgbèrú, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, ẹ̀yin tó yẹ kẹ́ tọ̀ mí wá, tí fi tọ̀ yín, ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ, tẹ́ fi padà, ẹ̀yin tó yẹ ká padà, tẹ́ sì jíṣẹ́ àmì fún mi, tẹ́ fi dá ní tàṣàrà wa. Ó yá, àní ẹ̀bí kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú, ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti ibi mímọ́ wá, èyí tá a ti sọ nípa tèmi pé mi ò mọ̀ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá, tá a sọ pé mi ò mọ̀ rí gbà. Ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú, ó yá, ní orúkọ Jésù, mo sọ̀rọ̀, mo parí àṣẹ o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ yín lọ, èyí tó yẹ kí n tọ̀ lọ, èyí tá fi pàdé ara wa, èyí tó yẹ ká pàdé ara wa, láti jíṣẹ́ àmì fún mi, tá a sì ní tàṣàrà wa, èyí tí gbogbo ìrànlọ́wọ́ mi fi mọ̀ rí gbà, èyí tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ògo, àti mo bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, àti mo fi ní fọ̀ nínú ògo, àti mo fi jẹ́ ológo tó ga tó ga tó gbòòrò tó gbèrè jùlọ, àti mo fi mọ ṣàṣeyọrí oore gbogbo lórúkọ Jésù. Mo ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní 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 ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa, àní ká sì bẹ̀rẹ̀ sí tàṣàrà wa, àní ká bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ fún mi. Mo ní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí yóò fẹ́ ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fáráò mú jẹ. Ọ̀yá, ẹ̀yin náà ẹ̀ lè mú jẹ. Ẹ̀kan péré náà, orí ẹ̀ ní gbólóhùn kan lọ́gbà. Fáráò kò mú jẹ, ẹ̀yin náà ẹ̀ lè mú jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́nu anara afogunjà ní afakókò àsòfò ayé mi. Ẹni yòówù kó wù kẹjẹ, mi ò fẹ́ mẹni tẹ́ ṣe àti yẹn atagbára yín, ẹ lè mú jẹ, ẹ̀yà ẹrùn dànù, nítorí pé Fáráò kò mú jẹ nígbà tó ní òun ò ní fà wọ́n sílẹ̀ lọ sí ilẹ̀ sínú ògo wọn. Fáráò parun, kò mú jẹ.
Ọ̀yá, ẹ̀yin náà ẹ̀ lè mú jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní ayọ̀lẹ́nu náírà fún gbèjà ní ayé mi, àfàkókò àyè àfọjọ́ orí mi ṣòfò, ẹ run dànù àti ẹtì gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ tẹ́ ẹ pera ní ayọ̀lẹ́nu náírà fún gbèjà ní ayé mi, àfàkókò ṣòfò, àní àfọjọ́ orí mi ṣòfò, tẹ́ ẹ ní ẹ kò ní gbọ́ ìdígbà Fáráò mú jẹ o nígbà títí ẹ mo ní ẹ̀yin náà ẹ̀ ní mú jẹ, àti ẹ̀yin àti gbogbo agbára yín bí ẹ run dànù báyìí, àní ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé Fáráò mú jẹ, àyà àdàbí tí Fáráò bá mú jẹ nìkan ní àtòkò tí kò run dànù nínú òkun pupa, nítorí pé ọkọ̀ láti tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yà àní nìkan lẹ́yìn mú jẹ o, nítorí pé lọ́ọ̀dún dájú Fáráò kò mú jẹ, àìnígbà tó kọ̀ láti tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì. Gbogbo ẹ̀jẹ̀ sọ pé ẹ kò ní gbà, ẹ kò ní tẹ̀lé lẹ́yìn mi, láti mọ ayé mi lọ, láti mọ lẹ́nu, láti mọ àwọn kò mi ṣòfò. Mo ní ẹ̀yin náà ẹ̀ lè mú jẹ ní orúkọ Jésù, ẹ̀ lè mú jẹ. Ìbínú Ọlọ́run tó run Fáráò run, yà àní ìbínú yẹn ó run ẹ̀yin náà pátápátá, àti ẹ̀ ti gbogbo agbára yẹn, ó yà ó run yín pátápátá, àní ìbínú yẹn ó run ẹ̀yin náà pátápátá. Àṣẹ ni kì í ṣàbá, àní mi ò gbọ́dọ̀, àní mo padà àṣẹ ní orúkọ Jésù Kristi, àní mo gbọ́dọ̀ àbọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára ní ayé mi, fún ìgbèkùn mi tí wọ́n yí padà, àti fún gbogbo ohun ìní mi tí ìwọ bẹ̀rẹ̀ sí dá padà fún mi ní ìlọ́po méjì méjì ju títí àtẹ̀yìnwá lọ, ju bí mo ti ní tẹ́lẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún títóbi agbára rẹ tí wọ́n ti fi hàn ní òwúrọ̀ yìí. Èyí jẹ́ pé wọ́n yí gbogbo tí ń ṣe ìgbèkùn mi padà gẹ́gẹ́ bó ti yí ti Jóòbù padà, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ń ṣe ohun ìní mi padà, àní nílọ́po méjì méjì, àní ju bí mo ti ní tẹ́lẹ̀ lọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run atóbi jùlọ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. Mo dá gbogbo ògo padà fún ẹ fún oore ńlá yìí tí wọ́n ṣe nínú ayé mi. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ìyá mo gba ògo lọ síwájú àti síwájú. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fún ìgbẹ́, ìyá mo gba ògo lọ, ìyá mo gba ìyìn lọ. Lẹ́ẹ̀kan sí mo tún tẹnumọ́ ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́, agbára, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, ìdarí àti tó àti kọ́ni rẹ, láti mọ̀ sọ̀rọ̀ ìjọ tẹ̀tù wa lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí, láti mọ̀ fẹsẹ̀ wa lọ́nà, láti mọ̀ mú wa mọ ìfẹ́ rẹ ní ọ̀tun lójoojúmọ́, láti mọ̀ mú wa pọ̀ ní àrùn ìgbà gbogbo, láti mọ̀ mú wa rìn lójú ọ̀nà rẹ, láti mọ̀ mú kí ìyẹ̀wò kó tó mọ̀ sí tó bó ti, láti mọ̀ lépa ìjọba ọ̀run. Olúwa, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ sọ ilé ẹ̀mí mímọ́, agbára àti àṣà ìjọba rẹ kalẹ̀, láti mọ̀ kọ́, láti mọ̀ bọ́, láti mọ̀ fi sómi rẹ hàn ayé wa, kó ògo yóò tún mọ̀ jẹ́ tẹ́ pápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹnìkọ̀ọ̀kan wa pé a kú oríire títí eléyìí. Èyí tọ́lọ́run ṣàṣepẹ́ nínú ayé wa, èyí tó yí ìgbèkùn ẹnìkọ̀ọ̀kan wa padà sí rere, èyí tó sì bẹ̀rẹ̀ sí dá ìkólọ ẹnìkọ̀ọ̀kan wa padà ní ìlọ́po méjì méjì gẹ́gẹ́ bó ti ṣe ti Jóòbù. Ní orúkọ Jésù Kristi, oríire yẹn yóò bá ẹnìkọ̀ọ̀kan wa kalẹ̀. Ní ojoojúmọ́, èrè ayọ̀ yóò máa jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, a ti ń súnmọ́ ìyìn ọjọ́ 2 tó parí oṣù, a sì ti ń súnmọ́ ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ṣùgbọ́n ní ọ̀la, ẹ jẹ́ ká gbàgbé pé kíni, a wá yin Ọlọ́run lógo ni lórí ọ̀rọ̀ kan náà tá à ń gbé yẹ̀wò tó sọ wípé kíni, ka ohun gbogbo tí ó dé bá ọ sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ. Nítorí pé kíni, ìgbàgbọ́ mi àti ìdánilójú nínú Ọlọ́run tí mo ní ni wípé kíni, Ọlọ́run tó yí ìgbèkùn Jóòbù padà, tó sì dá àwọn ìkólọ rẹ̀ padà fún, ó ti yí ìgbèkùn tí ẹnì kọ̀ọ̀kan wa padà, ó sì ti dá ìkólọ wa padà fún. So lọ́la, ẹ jẹ́ ká palẹ̀ mọ́, ìyìn ó pọ̀ jù nínú nǹkan tí a ṣe lọ́la, nínú tọ́lọ́run bá wa sọ lọ́la àti nínú àdúrà tá a gbà lọ́la, nítorí pé kíni, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa ò tún mọ korò mọ́. Mo wá pa ní àṣẹ, mo sọ̀rọ̀ ní orúkọ ti Jésù Kristi. Ẹni tó bá tún ní òun fẹ́ kó wa nígbèkùn, òun àti ìdílé rẹ̀, gẹ́gẹ́ bí Ákánì òun àti ìdílé rẹ̀ ṣe ṣòfò, bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣòfò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé.
Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo. Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnumọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la mọ̀ gbé orúkọ rẹ ga fún títóbi àti àṣepé rẹ lórí ayé wa. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ oore inú ayé wa. Ayé wa ò tún mọ́ ìkorò mọ́, ayé wa ò mọ ìdààmú mọ́, ayé wa ò mọ ìnira mọ́. Bí kò ṣe ire, ayọ̀, àlàáfíà àti ìgbéga àti ìbùkún ní ojoojúmọ́, ire rẹ̀ yóò sì mọ kún ẹnu wa nígbà gbogbo. Nígbà gbogbo, oore rẹ̀ yóò mọ̀ jẹyọ nínú ayé wa. A mọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga. Bẹ́ẹ̀ ni oore kò yí padà. Àṣẹ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo forúkọ.